Bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa mú sàn.
Ọ̀rọ̀ rẹ̀ ó ara
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀.
Ẹ káàsán mà, Golden Ọládùn Sílé Ọlá, mo kí yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe darapọ̀, ẹ ṣé gan. Ẹ bá wa ṣe, ẹ jẹ́ ká rọ́gbọ́n kọ́, ẹ jẹ́ á mọ ohun tó ń lọ. Ẹ ṣé gan, mo God bless you. Bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámú sàn. Ẹ má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ìtànná tó gbogbo aláṣọ.
Tó tutù yọyọ bẹ́ẹ̀.
Nígbà tó
Tí bá sẹ̀gbọ́n,
aṣubú á sì rọ mi. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o. Kó nígbàgbọ́ gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń joyin, tí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o. Ká máa mọ̀ wípé
yẹpẹrẹ níwájú ewéko. Bí ẹ bá ń mọyìn, bí ẹ bá ń jádùn, bí ẹ bá ń fi sọ ewúrẹ́ yẹka o. Ẹ ṣé Akínwùmí Ìṣọ̀lá. Ìyábọ̀ Akínwùmí, ẹ ṣé. Ìyábọ̀ Ọláwọlé Petro. Bí a bá ń mumi, bí ẹ bá ń fi ìyá rere Adéyìí, ẹ káàbọ̀ mà. Ń gbọ́ tó lè wá o. Nínú ríjẹ nínú àìríjẹ máa rántí, máa rántí nígbà gbogbo.
Pé kú bá fẹ́ pa ni létí
Jíjẹ kò dín bẹ́ẹ̀ o.
Ikú pẹni tó rí jẹ bẹ́ẹ̀
Ní ẹni tí kò rí jẹ o.
Àwa
Bí onílé sí òbí kọ̀ ọ́ bá wọlé. Àwáwí onílé sí òbí kọ̀ ọ́ bá wọlé.
Wá ló yá, wá ló yá, wá ló yá ká máa lọ sọ́dọ̀ bàbá lọ́run jàre.
Bí ẹ bá ń joyin, bí ẹ bá ń jádùn, bí ẹ bá ń fi tó ewúrẹ́ jẹ ká o. Betsy Busi Busi Busi, you are welcome back. Ẹ káàbọ̀. Bí ẹ bá ń bomi, bí ẹ bá ń fi ojú lámùsùn o.
Bí a bá ń sunkún lójoojúmọ́ bí
Ẹ má gbàgbé pé àtìpó làjẹ́ láyé o.
Èrè kí ni fẹ́ nìyàn
Yàn tó jẹyẹ gbogbo ayé yìí tó sọ ẹ̀mí ẹni náà rè. Báwo ni Tọ́pẹ́?
Yétúndé Máyọ̀mí, Táíwò Táíwò, mo kí yín. Tèmítọ́pẹ́, báwo? Mo kí yín o, ẹ káàbọ̀. Àwọn orin yẹn ní mínì. Ọba Akíngbà àbí Akíngbọ́lá George, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ẹ sí ẹ̀rẹ̀ kó gbá ski. A gbọ́dọ̀ máa fi gbogbo ojoojúmọ́, àwọn sọ pé ojoojúmọ́ kọ́ la máa fi jà, but tí a bá máa ní àwọn nǹkan tá a máa yọ ń bẹ̀ síra wọn, a máa yọ. Ẹ get? A gbọ́dọ̀ máa ráwọn ẹ̀kọ́ kọ́, kì í ṣe kàkàn máa wo show, kàkàn máa wo show. Ẹ gbọ́dọ̀ máa ráwọn ẹ̀kọ́ kan, àǹfààní tá à ń waste data wá sí, àǹfààní tá à ń jókòó, tá à ń take time wá sí ló ẹ̀ka rò, kì í ṣe pá kákan máa kàn déédéé wo show, ìjà, èpè, no. Ibi ibòmíì wà tó máa gbẹ́fẹ̀ ẹ̀hẹ́n.
Bó lọ́lá.
Oh, Dáyọ̀. Títí bàbá bá àgbàkóso yé rẹ̀. Àfi bí bàbá gbà àgbàkóso yé nínú ayé rẹ̀ o.
Lọ́kàn rẹ̀ fi lè
Balẹ̀ láyé yìí o. Bẹ́ẹ̀ ni, bí a bá ń jáde, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ẹ má gbàgbé pé àsìkò láyé láyé o. Bí a ń joyin, bí a bá ń mumi, bí a bá ń fi ní ojú lámúsàn o. Ẹ má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Too much music at gofreshnow.com.
Balógun Yínká, ẹ káàbọ̀. Ààyè ìgbà kan nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo wà ní Egypt tẹ́lẹ̀, but mi ì sí níbẹ̀ for now. Fídíò yẹn, fídíò ọdún 3, ọdún 4, 2017 ní fídíò tẹ́yìn ń sọ yẹn. Fídíò 2017 nìyẹn, ó ti pẹ́.
Adùn ayé kì í bá ní lára mu.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Olówó wá jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í bá ní lára mu.
Olówó afá rẹwà lóbìnrin.
Obìnrin arẹwà kì í bá ní kalẹ̀.
Ó mà ṣe o.
Àwọn nígbà agbára ìbèrè. Àwọn nígbà agbára àjẹ́.
Olówó wá sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn.
Ọ̀kàrẹ̀ ọmọ mi.
Dandan kó sọ̀rọ̀ bí ọ̀tá nínú.
Ẹ jára yín lẹ̀ díẹ̀, ẹ já yín lẹ̀ díẹ̀.
Àwọn máa
Sáré kiri ara aṣọ owó mọ̀rẹ́. Ah, ó ga o. Gbàgbé pé a ti gbó la jẹ́ láyé o. Ẹ jára pọ́ọ̀sì ẹ̀ díẹ̀.
Owó ìbá ti ní ìtọ́.
Àbí ká gbọ́ orin yẹn díẹ̀ sí ni.
Tó bá lè jọ Màálù kọ́tọ́.
Iwájú pé ènìyàn máa. Ah, ẹ káàsán ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ kú ọjọ́ méjì, a sì tún kú ìṣẹ́gun tèní tó ń jẹ́ ọjọ́ Tuesday. Àdúrà wo gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ n sáré ṣe introduction ráńpẹ́ because ó possible pé ibi tá a máa yà, a dẹ̀ ní prayer ní 9 tí kò gbúdọ̀ kọjá 9 yẹn ní Nigerian time. Ibi náà la dẹ̀ ti máa gba àdúrà yẹn. So ẹ jẹ́ kí n, okay sir, ẹ jẹ́ kí n sáré ṣe àwọn nǹkan kan díẹ̀ so kó tó di pé a máa bọ́ sí àsìkò prayer yẹn, because èèyàn wa kan wọ́n strong, kí n má sọ pé wọ́n sick, wọ́n strong, so a dẹ̀ ń pray fún wọn. Ó possible táwọn náà bá join wa níbí, so gbogbo wa máa bá wa gbàdúrà yẹn papọ̀ fún wọn tí ara wọn á lè yá, gbogbo ọwọ́kọ́wọ́ tó bá wà lára wọn, Ọlọ́run á lè bá wa mú kúrò. Ẹ introduction tèmi, ẹ ṣá mọ̀, ẹ Ọláìtàn Tẹ́ni ọmọ ológo èèó, Ọláìtàn ọmọ adé, ẹ títì Tẹ́ni nìyẹn, Tẹ́ni ọmọ ológo, màmá tó sexy, ẹ màmá tó ugly, èmi ugly mù tẹ̀tẹ̀, ẹ mọ̀ pé mi ò fine rárá, èmi gan mọ̀ pé ọmọ tó ugly ni mí, ẹ gbàgbé. So lórí ìkànnì yìí, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Ẹ̀yin tí ẹ bá lómi lọ́dọ̀, màá fẹ́ kẹ́ ẹ bá mi bu omi Sí ẹ̀gbẹ́ yín. Ẹ má jẹ́ kí omi wọ́n yín bí omi ò ṣe gbúdọ̀ wọ́n èmi níbí. Omi yẹn ó ṣe kókó, ẹ jẹ́ kó wà ní ẹ̀gbẹ́ wa. Ẹ lè wo pé ta ló ń sọ̀rọ̀. Èèyàn náà ni, èmi náà ni, ẹ ṣá mọ̀. Èmi ò kí hèrà tí ò lọ́mọ nú. Gbogbo ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí kájọ máa fi, ẹ jẹ́, ẹ understand, ẹ jẹ́ ká fi òkú lẹ̀. N tí mo bá wá lénìí ni ọ̀rọ̀ lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. So àǹdẹ́ta bá dẹ̀ àti àwọn ọmọ, ìgbésí ayé tí àwọn ọmọ ń gbé láti ọwọ́ òbí, ṣé látọwọ́ òbí ni àbí láti ọwọ́ àwọn ọmọ fúnra wọn, gbogbo ẹ̀ náà nítorí ọ̀rọ̀ Ọlọ́run náà ni ọmọ wọn ní Bíbélì ní ọmọ ní ìní Olúwa, ó ní ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọdé rí. Gbogbo ẹ̀ náà la máa sọ̀rọ̀ lé lórí àti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣó yẹ ká lè dá àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ẹjọ́, àbí báwo la ṣe lè dá àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi mọ̀? So gbogbo àwọn nǹkan yẹn la máa yànnàná léèní, tá a máa sọ pátápátá lé lórí nígbà tí bàbá wa bá join wa. So tá a bá ti pè wọ́n, tán bá ti ṣe tán, so that wọ́n á bọ́ sórí ètò. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti kí ó mọ̀, because ètò yìí mi ì ní fẹ́ kí kó gba àkókò àwa kan. So tó bá dẹ̀ lè gbà náà déédéé ni màá fẹ́ kí wọ́n bá mi wọlé, so that because mo máa put wọn live show, tẹ́ máa rí wọn ní live video pẹ̀lú mi tí wọ́n bá ti ṣe tán, so that a lè jọ sọ̀rọ̀. Àwọn question kọ̀ọ̀kan tí ẹ̀yin náà bá ní, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ yẹn, màá lè máa béèrè. Tí n bá béèrè ìbéèrè tèmi tán, tán bá ti dáhùn yẹn tán, so màá fẹ́ ní tẹ́ bá mọ̀ tẹ́yin náà lè béèrè lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, yálà lórí social media ni tàbí ní ìlú gangan àbí ní àgbáyé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ò kì í ṣe. Ẹ ṣé jàre bàbá mi, ọmọ ológo dídán nìyẹn, yìnyín pọ̀. So bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ni wọ́n mọ̀ nípa rẹ̀, wọ́n ń ṣe bloggers, but ẹ̀dá tó bá mọ̀ nípa ìrìnsí ìlú, tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, òun náà rí àwọn nǹkan àbí méjì kan táwọn náà lè sọ nípa rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà ni àwọn wà. So màá fẹ́ kí bàbá mi kan join mi ní orí live chat. Tẹ́ bá wà mẹ́, bóyá kẹ́ ẹ join mi lórí live so that kí n put yín on the broadcast, so that tẹ́ bá ti wà ní broadcast níbí, màá lè add yín níbí so that màá lè pè yín wọlé. Ẹ jẹ́ kó orin mi máa play lọ.
Lẹ́ẹ̀kan ṣoṣo. Owó ìbámọ́ mi rí o. Ọlá ìbá ti ní ìtó. Tó bá ṣe pé ènìyàn lè fàpò yọkan ṣe bẹ̀tán lẹ́ẹ̀kan.
Wàláì. Ọlá yìí bá ti níyì o.
Ọlá ìbámọ́ mi
Àjẹ́ pé Ọlọ́run mi jọ ẹ̀dá lọ o.
á jẹ́
Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ nìyẹn. Ẹ mọ̀ pé ilé ayé yìí, kí lèrè náà? E gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù náà o.
tó jèrè tó sọ ẹ̀mí rẹ̀ nù náà ó ee ara mi.
Ó rọrùn fún ọkùnrin láti wọ abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó. Hello? Hello? Hello sir, màá fẹ́ kẹ́ ẹ join mi sir, because mo ready láti bá yín sọ̀rọ̀.
Olówó ayé
Ẹ join mi bó lẹ́wà sir.
máa pọ̀.
Owó bá dé mọ́ lọ́rùn, yóò sanwó mọ́ lọ́rùn rẹ̀.
Mo wà pẹ̀lú yín o, network mi, mò ń gbọ́ yín.
Ayé yìí á lọ, ọ̀run máa rí lẹ́ o.
Ayé lọ, ayé lọ,
Ayé yìí á lọ o.
Ayé yìí á lọ,
ọjọ́ àtàsìkò lọ.
Ayé yìí á lọ, ayé yìí á lọ.
Ẹ má bínú.
Wọ́n máa ń sún wa
Mo ní láti put wọn sí, mo fẹ́ kí wọ́n join mi on live. Tí wọ́n bá ti wọlé, because mi ì fẹ́ ṣe ní call, mo fẹ́ kẹ́ ẹ rí àwọn gangan on live. Because tí n bá ṣe ní call, kò ní ṣe, mo fẹ́ ká rí wọn on live broadcast. That's why tí mo fi sọ wípé kí wọ́n join mi ní orí bíbá ẹ, so that tí wọ́n bá ti join mi, ẹ ṣé Yẹmí, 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 ah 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 ah, Yẹmí, Yẹmí, Yẹmí.
Ǹjẹ́ Jésù olùdáǹdè
Daddy, mo fẹ́ kẹ́ ẹ request fún broadcast bíbá ẹ. Ẹ bá mi request fún.
Ìlà jẹ
Music at gofreshnow.com.
Ok, èmi máa put yín, máa join yín. Ayé yìí á lọ o, ọ̀run máa nílé o.
Mímọ́ máa rán wa létí.
Ayé yìí á lọ o, ayé yìí.
Ọ̀run mọ̀ nílé o. Ká máa rántí òkúta ń lọ kọjá.
Ẹ wo, ẹ request o. Kíní yẹn sọ fún mi pé ẹ request. Wọ́n ní kẹ́ ẹ request fún, tẹ́ bá ti request, ó máa gbé yín fún mi. Ẹ request fún broadcasting yẹn, fún kámẹ́rà yẹn, so that a lè join yín pẹ̀lú àwa, because àwọn èèyàn jókòó, wọ́n fẹ́ gbọ́ yín sà. Ṣé ẹ ti wà ń bẹ̀ sà? Because tí mo bá ní kí n máa ṣe, mo fẹ́ kí ká ṣe ní live video so that màá fẹ́ kẹ́ ẹ join mi. Ẹ request. Tẹ́ bá ti request, ẹ̀yin ẹ tẹ kíní fúnra kí lélẹ̀ RIP bàbá àrà. Ah, àyà mi já. Mo ṣe bẹ́ẹ̀ tó ti ń wíìsì èèyàn fún RIP ń bí ni sà. Bóyá kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wọlé padà, because mo rí i pé mo máa fẹ́ kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ wọlé so that kẹ́ ẹ request fún broadcasting so that màá lè bring yín on camera. Mo rí i pé ẹ̀yin, ok, ṣé ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ ni? Ok, tó bá yẹ pé ẹ fẹ́ sọ̀rọ̀, bóyá mo rí i pé ẹnìkan request fún mi bí báyìí. Gbogbo wa náà la lè sọ̀rọ̀, kò sí anybody tí kò lè sọ̀rọ̀. Ahadi yín sìn, ẹ lè gbé kọ̀. Kí ló dé sẹ́rù ń bà yín ni? Yes. Ah, kí ló dé tẹ̀ ń faṣọ bojú? Bóyá kẹ́ ẹ fi sí báàkì tẹ́ ẹ bá fẹ́ lójú yín, ẹ̀yin ní ẹ tẹ́ ẹ̀. Kí ló dé tẹ́ ẹ sá lọ? Dádì, ẹjọ́ èmi ní orí live chat mi ní fẹ́ kí time tó lọ. Tẹ́ bá wà ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ join mi, kẹ́ ẹ bá mi tẹ kinní yẹn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi tẹ kinní so that kí n lè add yín. Ẹ̀yin fúnra yín gangan ní láti wọlé. So kẹ ẹ ok, ó ti wọlé báyìí sìn. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mọ́ o, lórúkọ Jésù ẹ ráàánú gbà.
Àmín o Jésù. Ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa kú iṣẹ́ o, báwo ni iṣẹ́ lè ní o?
Sálàáfíà lẹwà, gbogbo lé ń kọ́ sà.
Àfògo fún Ọlọ́run lókè ọ̀run o.
Hallelujah o. Ah, sà, ẹ káàsán, ṣé ẹ lè bá wa dá orúkọ yín, kẹ́ ẹ introduce ara yín fún àwọn ènìyàn díẹ̀ kí tí kò mọ̀ yín kí wọ́n lè mọ̀ yín kó tó di pé a máa máa bá ètò lọ sà.
Ah, orúkọ Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Ajínrere Abíọ́dún Òtúyẹmí.
Okay.
Láti ìjọ Worldwide Liberty Apostolic Church.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin èèyàn mi ń gbọ́ mọ́ ṣe ń sọ̀rọ̀ sà? Ẹ jẹ́ kí n rí request tó bá yẹ pé ẹ wà pẹ̀lú wọn tí ẹ̀ ń gbọ́ wọn lọ́wọ́. So màá fẹ́ kẹ́ ẹ ṣe yes tó bá yẹ pé ẹ̀ ń gbọ́ wọn. Ẹ máa bọ́rọ̀ yín lọ sà.
Orí ìkànnì tí a dẹ̀ ń lò, tí a lè sọ ìkànnì wa, ṣé kò yẹ kó máa sanwó fún yín?
Ẹ sọ àkílódé Ẹ sọ sà, kò sí problem. Ojú ń tì yín.
Ah, orí orí ìkànnì.
Ẹ wá ṣe bíi pé kì í Kò kí ẹ sáà máa wà lórí ìjọ tẹ sáà máa wà súkúlẹ̀ àbẹ́rù mi ń bà yín ni. Ẹ mọ ẹnu mi mú, ẹ mọ́ bínú, ẹnu ẹnu ìní ìbú yín ìbúyàn lénìí.
Rárá.
Mi ò bá tẹ̀ bú wálé nìyí.
Hallelujah. Ah, ok, ẹ ṣé. Orúkọ ètò wa tí a máa ń ṣe ní Facebook àti Instagram ní Ọmọọba Abíọ́dún Grace Chapel, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọọba Abíọ́dún Grace Chapel. Ìdí nìyẹn yìí tí ẹ dẹ̀ pè wá, a dẹ̀ ti wá náà nìyẹn.
Tọ́, mo ń bọ̀, mo fẹ́ fi sí speaker bóyá káwọn èèyàn mi lè tún gbọ́ dáadáa, kó lè boost kí kinní yẹn lè jáde. Sorry, mo fẹ́ fi sí speaker ni, mo fẹ́ add ẹ̀ mọ́ speaker. Hello? Hello, sir.
Mo wà pẹ̀lú yín mà.
Okay. So àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ó pọ̀ gan, torí mo rí gbogbo nǹkan bó ṣe ń lọ lórí social media tí gbogbo rẹ̀ náà ń lọ lágbàáyé. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló pọ̀, ọ̀pọ̀lọpọ̀. Ṣé bí àwọn èèyàn yìí sì dẹ̀ ṣe pọ̀ yìí, ṣé bá a ṣe pọ̀ yẹn bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe pè wá? Àti pé báwo làwa ṣe lè dá ìránṣẹ́ Ọlọ́run mọ̀? Gbogbo àwọn nǹkan yẹn náà ni mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ìbéèrè tèmi ni pé ṣé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló yẹ kó nílé ìjọsìn? Ǹjẹ́ Ọlọ́run sọ pé kí gbogbo pásítọ̀ tó yẹ kán lè ní church, kí wọ́n dá church ẹ̀mí, kán dá lè jọ́sìn sílẹ̀? Nǹkan tí mo fẹ́ béèrè fún àkọ́kọ́ nìyẹn sà.
Ẹ ṣé mọ̀, kí a tó máa lọ, a máa gbàdúrà. Orúkọ Jésù.
Àmín. Kó má pẹ́ o.
Ayérayé ọba tó pọ̀ ní Ọlọ́run, á gbé yín ga fún àkókò yìí. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa.
Àmín sà.
Fún gbogbo ènìyàn ní gbogbo àgbáyé, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run á gbé yín ga lẹ́ẹ̀kan sí. A dá gbogbo ògo àti ọlá padà fún Ọlọ́run ìyanu, gba ọpẹ́ wa.
Àmín.
Fún ètò tèní, ẹ̀mí mímọ́ gba ọpẹ́.
Àmín.
Ọlọ́run máa bá wa lọ.
Àmín.
Ẹran ara kó tẹríba.
Àmín.
Má jẹ́ á fẹ́ràn ara sọ̀rọ̀ ẹlẹ́dàá.
Àmín.
Darapọ̀ mọ́ ètò náà.
Àmín.
Nígbà tí ohun gbogbo bá parí, jẹ́ á fọpẹ́ fún yín ẹlẹ́dàá wa.
Àmín.
Jésù Kristi agbára wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. So ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè yẹn, ṣé ẹ lè bá mi dáhùn sí sà?
Ẹ ṣé púpọ̀. Ṣe rí ní ìgbé ayé ènìyàn, tí a bá wò ó ní ìgbà tí Ọlọ́run ṣẹ̀dá gbogbo wa, ó máa ń bára wa bá ó máa ń sọ̀kalẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ láti bá Ádámù àti Éfà sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan tí a kọ́ ilé tẹ́ḿpìlì fún Ọlọ́run, ìgbà yẹn ni àkókò pé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí sọ pé ilé ìjọsìn dára. Tá a bá wo nígbà tí wòlíì, nígbà tí ó dá ilé ẹ̀kọ́ Bíbélì sílẹ̀ nínú Bíbélì, ṣùgbọ́n nípasẹ̀ èyí la ti bẹ̀rẹ̀ sí kọ́ síná, sí kọ́ ilé, la bẹ̀rẹ̀ sí kọ́ ilé Ọlọ́run títí dé ìgbà ayé Dáfídì, tóun náà fẹ́ kọ́ ilé fún Ọlọ́run, ṣùgbọ́n tí kò lè kọ́, tó jẹ́ pé ọmọ rẹ̀ lọ, èyí tí à ń pè ní ọba Solomon. Ṣùgbọ́n lóde òní yìí, nígbà tí májẹ̀mú tuntun ti bẹ̀rẹ̀, Jésù Kristi tí gbogbo wa mọ̀ lé ìpìlẹ̀ rẹ̀ kò sọ fún wa pàtó pé a máa kọ́ ilé ìjọsìn kan káàkiri, torí pé sínágọ́gù kan ni ó wà. Ibẹ̀ ni Jésù dẹ̀ ti lọ jọ́sìn nígbà tó wá sí ilé ayé yìí. Yálà bí wọ́n ṣe ṣe ohun tí kò tọ́ ní ọjọ́ náà, nígbà tó débẹ̀ ó lé gbogbo àwọn tó ń tà tó ń rà kúrò ní, but nígbà tó lé wọn kúrò ńbẹ̀, torí pé ká sọ pé ó tún ìpìlẹ̀ ibẹ̀ náà ṣe. Ṣùgbọ́n ní òde òní, torí pé gbogbo wa ò sí ní ilẹ̀ Ísírẹ́lì, a ti mú ẹ̀sìn káàkiri àgbáyé. Òun ló wá ṣe wípé tó bá mú gbogbo ènìyàn Láti lè sọ pé a fẹ́ máa kọ́ ilé ìjọsìn fọ́lọ́run. Kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run tá a pè, gbogbo ẹni tó ní ìpè láyé, kì í ṣe gbogbo wọn la kọ́ wípé ó gbúdọ̀ lọ ní ìtẹ̀dó. Ìpè mìíràn wà, ó gbọ́dọ̀ wà lábẹ́ ìpè. Ìpè mìíràn wà, ó gbúdọ̀ máa wà ní kán kóra wọn jọ láti máa ṣe ìpè. Ṣùgbọ́n torí pé a ò gbọ́ ara wa yé, wọn ò tiẹ̀ mọ̀ ọ̀rọ̀ Bíbélì, àwọn a ò tiẹ̀ kà á rárá mọ́. Ṣùgbọ́n tí wọ́n sọ pé ohun tí wòlíì ti sọ fún ẹlòmíràn, tí pásítọ̀ ti sọ fún ẹlòmíràn, àbí èèyàn kan wà nínú ìṣòro kan tí ó ń la àwọn nǹkan kọjá, wọ́n bá sọ wípé ó di dandan kó ti ní iṣẹ́ ìránṣẹ́ o, ohun tó máa ní láti kà ní láti lọ wá ìtòsí kan, àbí kó lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù, àbí kó lọ rẹ́ǹtì yàrá. Ṣọ́ọ̀ṣì ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kí ló dé wá fà á láyé òde òní tó pọ̀ jù? Nítorí pé owó àti àjẹbánu, àwọn owó pẹpẹ, owó ọrẹ, owó oríṣiríṣi. Ṣé nínú ṣọ́ọ̀bù ni a fẹ́ ṣe tẹ́ḿpìlì? Ẹlòmíràn nínú yàrá tó ń gbé gan ló ṣe ṣọ́ọ̀ṣì. Ẹlòmíràn gan nínú ní àárín ẹ̀yìn kùlé. Lóòótọ́ kò síbi tí a ò ti lè bá Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ni Bíbélì dẹ̀ sọ pé kí a má ṣe kọ ìpéjọ apara sílẹ̀. Àìmọye tẹ́ḿpìlì lẹ́ni, àìmọye ìran, àìmọye ṣọ́ọ̀ṣì gan lẹ́ni yìí. Ó ní òwá tí jẹ́ ká tiẹ̀ mọ ẹni tó Ọlọ́run pè. Ṣé bí àwọn àgbà tí ayé Babalọlá tí wọ́n ṣe, olórin kan ti kọrin nígbà àwọn ayé àwọn bàbá wa, àwọn tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, àwọn bí ajíhìnrere Òjó Adé, àwọn ajíhìnrere Níyì Adédọ̀kun, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ìjọsìn kan tí mi ò fẹ́ dárúkọ nínú orin yẹn tán kọ́ ń gbà pé oyin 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 sáàdù ó dẹni yẹ̀yẹ́. Nígbà yẹn àwọn ilé ìjọsìn wọ́n gbéra wọn
Patricia Ẹ̀búwà, ẹ ṣé, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ ni lóríṣiríṣi àwọn orin yẹn kò sí wọn létí fún àkókò náà. Wọ́n bẹ̀rẹ̀ sí dá àwọn àgọ́ oríṣiríṣi, àgbàlá lóríṣiríṣi kalẹ̀. Ṣùgbọ́n nígbà tí bàbá yẹn pariwo láyé ìgbà yẹn, àwa sì wà ń kékeré nígbà yẹn. Ṣùgbọ́n ní àkókò yìí báyìí, ṣọ́ọ̀ṣì yẹn kan tó wá tún lè kàn sí. Bẹ́ẹ̀ ni ó dára, ó dára kí ṣọ́ọ̀ṣì pọ̀ sí lóòótọ́. Ṣùgbọ́n ṣé bí ó ṣe ń pọ̀ sí bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ tí a pè é ṣe, ṣé wọ́n jẹ́ àwọn ẹni tí a pè lóòótọ́? Ṣé kìí ṣe inú wọn ló pè wọ́n? Ṣé kìí ṣe pé àìríjẹ wọn ló pè wọ́n?
Ẹ ní sùúrù sà.
Bóyá tí abẹ́, God bless you.
Dà níbẹ̀ yẹn, mo tiẹ̀ fẹ́ béèrè question. Báwo gangan la ṣe lè dá ìránṣẹ́ Ọlọ́run mọ̀ níbẹ̀ yẹn? Báwo ni àwa ṣe lè mọ̀ pé ẹni báyìí ìránṣẹ́ Ọlọ́run ni? Because pastor ti pọ̀ nílé ayé, wòlíì pọ̀, àlùfáà pọ̀ ní ilé ayé, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń sọ, gbogbo wọn náà kàn ń sọ tiwọn wá láwọn ń pray. Even tẹ́ bá sì rí lórí social media, pastor pọ̀, ìwọ gbàwòsàn ní gbogbo oríṣiríṣi ni. Mélòó ibo mélòó lèèyàn fẹ́ yà sí débi àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọn ò tí ì ju bóyá bíi ìmí lè má ti wọ 30 years a ti ní Ọlọ́run pé òun ẹ ti rí wọn táwọn náà ti máa tó dẹ̀ jẹ́ pé àwọn tó tún máa máa wò wọ́n tán, àwọn tó jù yálà ya wọn bàbá ńlá bàbá wọn lọ lẹ máa máa rí tó tún máa máa ṣe yẹsà yẹsà fún wọn. Ǹjẹ́ Ọlọ́run ló pè àwọn yẹn náà? Ṣé báwo la ṣe fẹ́ dá èèyàn Ọlọ́run mọ̀? Àti pé díbẹ̀ ẹ̀ máa bá mi sọ̀rọ̀ pé ṣé obìnrin náà ní ẹ̀tọ́ láti dá ilé ìjọsìn sílẹ̀? Ṣé obìnrin lẹ́tọ̀ọ́ láti dá ilé ìjọsìn sílẹ̀? Sóbìnrin lè lead ìjọ? Àwọn méjèèjì yẹn mo fẹ́ kẹ́ bá mi kó pọ̀.
Hallelujah.
Hallelujah sir.
Lẹ́nìí tí a bá wò ó gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé àwọn ọjọ́ orí kò ní ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́. Torí pé láti tí a ti fi pè é bí ọmọ ọdún 11 sí 12 nígbà tí ó ń gbé, tí ó ń ṣe iṣẹ́ ní abẹ́ Élì.
Nígbà yẹn ni a pè é, ṣùgbọ́n ṣé ọjọ́ tí a pè é yẹn gan ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́? Rárá.
Rárá.
Nítorí pé ó kọ́ ẹ̀kọ́, ó tẹríba, ẹ̀mí Ọlọ́run sì gbé inú rẹ̀ pẹ̀lú. Àìmọye ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ ló gbóhùn Ọlọ́run, lóòótọ́ ni Ọlọ́run pè é, ṣùgbọ́n lẹ́nu yìí o,
Sílé Mọ̀fọ́lúsáyọ̀, ẹ káàbọ̀.
Tí Ọlọ́run pè, tí ó sì jẹ́ pé a jẹ́ ọ̀dọ́, tí a bá ti lọ theology school, ẹ̀kọ́ Bíbélì ni mò ń sọ ń pa rẹ̀ o.
Bẹ́ẹ̀.
Tí a bá ti lọ, tí a bá ti ń parí báyìí, a fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀. A ò ní ìmọ̀. Bíbélì sọ pé àwọn ènìyàn mi ń ṣègbé torí pé wọn kò ní ìmọ̀. Nítorí pé àìní ìmọ̀ wọn, àìsí ọgbọ́n wọn, kò sí ohun kan tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ti jáde lọ́nà ibi tí a gbé pe ẹlòmíràn, iṣẹ́ ìránṣẹ́ póríṣiríṣi. Nínú rẹ̀, a ní olùkọ́, a ní ajíhìnrere, a ní àwọn kánsẹ́lì, àti bẹ́ẹ̀ ni a ní wòlíì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn iṣẹ́ ìránṣẹ́ wọ̀nyí tí a ní, ṣé gbogbo rẹ̀ ló jẹ́ pé o gbúdọ̀ dúró sí ṣọ́ọ̀ṣì? Akọrin, iṣẹ́ ìránṣẹ́ ni. Ajíhìnrere, iṣẹ́ ìránṣẹ́ ni. Pásítọ̀, iṣẹ́ ìránṣẹ́ ni. Wòlíì, iṣẹ́ ìránṣẹ́ ni. Ká wá lọ sí ṣọ́ọ̀ṣì kan báyìí, ká wá béèrè pé ajíhìnrere wo ló wà ń bẹ̀. Wọ́n lè má ní ajíhìnrere ẹyọ kan. Tá a bá béèrè pé pásítọ̀ mélòó ló wà ń bẹ̀, wọ́n lè ní pásítọ̀ ẹyọ kan ló ń darí ìjọ. Pásítọ̀ yìí gan ló máa jáde gẹ́gẹ́ bí ajíhìnrere, òun ló máa jáde bí pásítọ̀, òun ló máa jáde bí wòlíì. Mọ́mì, ṣé iṣẹ́ gbogbo iṣẹ́ tó lè dá ṣe? Nígbà tí a pe Mósè gan tó ń ṣiṣẹ́, tó gbogbo ẹ̀ sí ṣiṣẹ́, bàbá ìyàwó rẹ̀ wá bá ó ní wọ́n para ọkùnrin yìí, pín iṣẹ́ yìí fún àwọn àgbààgbà. Nítorí pé ìdí yìí tí mo fi sọ pé wọn kò ní ìmọ̀. Ìpè ajíhìnrere gbọ́dọ̀ wà nínú ìjọ, akọrin gbọ́dọ̀ wà ńbẹ̀, àpọ́sù gbọ́dọ̀ wà ńbẹ̀, wòlíì gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn ìpè wọ̀nyí gbọ́dọ̀ papọ̀ sọ́nà kan. Ṣùgbọ́n torí olè wọ̀nbìà, ojú kòkòrò, èmi náà ti tó dá dúró, mi ò fẹ́ ṣiṣẹ́ lábẹ́ bàbá yẹn. Ìpè ta pè mí, wọ́n ní kí n má ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ṣé Sámúẹ́lì ò ṣiṣẹ́ lábẹ́ Élì ni? Ṣé Èlíṣà ò ṣiṣẹ́?
Sister Moromi.
Ṣé Èlíṣà ò ṣiṣẹ́ lábẹ́ Èlíjà ni? Ṣé àwọn ọmọ ẹ̀yìn 12, ṣé wọn ò ṣiṣẹ́ lẹ́yìn Jésù gan ni?
Ìgbà tí Jésù lọ tán ni wọ́n bẹ̀rẹ̀ sẹ́. Ìgbà tí Jésù sì lọ tán gan, ẹ̀mí mímọ́ tẹ̀ wá bà lé wọn ní Pentecost. Ìgbà yẹn gan la ṣẹ̀ mọ̀ iṣẹ́ tí wọ́n gbà. Hallelujah.
Hallelujah, sir.
Lóde òní gan,
Àwọn
àwọn ní òjá mọ ẹni tí Ọlọ́run pè,
tí
tí gbogbo wọn ti jẹ́ wòlíì kalẹ̀.
Nítorí
Nítorí pé wọ́n ti mọ̀ wípé
atúnijẹ
làwọn ọmọ ènìyàn.
Jẹ́ kí n mú ìsáǹpù kékeré kan.
Jẹ́ kí n mú
Nígbà tí ènìyàn bá wà, hallelujah.
Hallelujah, sir.
Pé nígbà tí ènìyàn bá wà, tí ènìyàn tó ń lọ ṣọ́ọ̀ṣì kan, tán ní kó ajíhìnrere kó lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Mọ́mí, ó wà lọ́wọ́ àwọn tó wà lábẹ́ pẹpẹ tí wọ́n mu sìgá, tí wọ́n mu gbó, tí wọ́n ṣe ìwà èérí, kò ní wàásù fún wọn yẹn o. Ẹ tó gbé Báìbù dání gan, tó ń lọ sí ṣọ́ọ̀ṣì tiẹ̀, á wá dá dúró, á ní, "Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Ó mọ̀ bóyá ó ti ní Jésù nínú ayé rẹ̀. Á ní, "Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ, sà?" Á ní, "Tòsí ń bẹ̀ yẹn ni."
Ó ní kí wọ́n máa bìlí pé Ọlọ́run wà ńbẹ̀. Á dẹ̀ bà ṣọ́ọ̀ṣì yẹn jẹ́. Á ní òun jèrè ọkàn. Ṣé bí Jésù ṣe jèrè ọkàn nìyẹn? Jésù jáde lọ́nà, ó lọ wá àwọn ọmọ ẹ̀yìn wá ibi tó ti ń wàásù gan. Ah, ṣé ibi ẹgbẹ́ ló ti jèrè àwọn ọkàn wá? Ọ̀rọ̀ tí wọ́n bá ń gbọ́ tí wọ́n dá ojú ló máa yí ayé wọn padà. Lóde òní tá a bá gbé ìsọjí kalẹ̀ nítorí owó, torí ọlá, ká lè gba mọ́tò. Àìmọye ìsọjí tó wà lóde lẹ́ni, ẹ bá ti gbàdúrà débì kan, máa ní à mami yẹn, ìwọ tí ogun ilé ń jà tó rí lé gbé, mami ta ni àìmọye wọn tí wọn ò tí wọn ti ẹ̀rí lé gbé rárá, ṣé wọn ò ní bọ́ ta ni? Àtúntò ẹlòmíràn á ní ẹ̀yin tẹ́ni ọmọ ológo tẹ́ wà nínú ìpéjọpọ̀ ẹ̀, ṣé èèyàn kan ló ń jẹ́ tẹ́ni? Gbogbo wọn á rọ́ síta.
Àbí?
Ẹlòmíràn á ní ẹ máa mú 5,000 máa sáré bọ̀, á ní ohun tó kù sápò ẹ̀ nà sókè. Níbo ni Jésù ti ṣe èyí?
Àbí?
Nítorí pé a kò ní ìmọ̀, òun ló jẹ́ kí àwọn ènìyàn máa ṣègbé. Wọ́n ti kọ́wọ́ bọ àwọn èèyàn lọ́pọlọ nítorí owó tí wọ́n fẹ́ rí. Kò yẹ ká dá àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi mọ̀. Ẹ já wo orí kan àwọn orí Facebook tí a wò tí ẹ bá ti rí àwọn èèyàn tó ti ń pariwo àmì àmì tí tán ti 2,000, 5,000 ti ń wò wọ́n. Mọ́mì, nígbà tó bá wá rí èèyàn kan bẹ̀, bóyá o gbàdúrà kan ni, ó ní nínú rẹ̀ nìkan wà lórí ìkànnì tó wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí inú ń rún lọ́wọ́lọ́wọ́ báyìí. Mọ́mì, ṣé láàárín àwọn èèyàn 2,000, ṣé kò ní sẹ́ni tí inú ń rún nú wọn?
Àbí o, tí ò tiẹ̀ tí ì jẹun léèrè, bóyá inú karùn-ún lásán tí ò tí ì jẹun.
Ẹ̀hẹ́n, á ní ogun ilé bàbá rẹ ló fà á. Ọ̀yá, sáré mú 10,000 owó òróró wá.
Sàkábàǹjẹ.
Mọ́mì, irọ́ ni à ń pa fúnra wa. Kò sẹ́ni tá a yẹ̀ díẹ̀ wò tí ò ní rí ṣe tí a ò ní rábùkù rẹ̀.
Tí ò ní gbàgbẹ́ ń bẹ́. Àbí?
Dáàdì, ìdí nìyí tí a fi tí ẹ bá tẹ́ bá mọ ìránṣẹ́ Ọlọ́run. Mo sọ̀rọ̀ kan lórí program kan. Mo ní níjọ́ tí tá a rán Sámúẹ́lì lọ sí ilé Jésè, Ọlọ́run fúnra rẹ̀ tẹ̀lé débẹ̀. Ó gbà tó rí àwọn ẹ̀gbọ́n Dáfídì, ó wò ó pé ọ ní iye lọ́ba, ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé ìwọ ń wo ojú, ṣé èmi Ọlọ́run ń wo ọkàn? Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ Samuel béèrè, ó ní, Jésè, ta ló kù nínú ilé yìí? Àwọn ọmọ rẹ tó kù dà? Wọ́n ní ó kù kékeré kan wà, ó ń da ẹran. Wòlíì ò kì í ríran bàìbàì. Olùṣọ́ àgùntàn gan tó máa kánsẹ́lì ẹ. Mami, tó bá lọ bá pásítọ̀, àìmọ̀ iṣẹ́ tí wọ́n tí iṣẹ́ ìránṣẹ́ táwọn mọ iṣẹ́ tí wọ́n pè wọ́n sí. Ọ̀tọ̀ níṣẹ́ pásítọ̀, ọ̀tọ̀ níṣẹ́ evangelist, ọ̀tọ̀ ní iṣẹ́ àwọn wòlíì. Lẹ́ni àwọn tí wọ́n pè wọ́n ara jíìrere, ajíhìnrere kan wà, orin náà ń kọ. Ṣé àwọn tí wọ́n pè àwọn lájíhìnrere tó ń kọrin lẹ́nu, tó ń sọ pé ṣàkùṣàkù gbẹ́sẹ̀ sí gbẹ́sẹ̀ kúrò, àtẹ̀sùmọ́lẹ̀, ajíhìnrere náà làwọn náà yẹn. Àwọn yẹn tí wọ́n múra bíi àwọn ọmọ tí àwọn ọmọ bálíàlì, tí àwọn yẹn la fẹ́ pè lájíhìnrere. Mọ́mí, gbogbo ajíhìnrere ò gbọ́dọ̀ bẹ̀rù. Gbogbo iṣẹ́ tí àwọn ọmọ ẹ̀yìn ṣe, kò sí ètò kúkú dáradára nú gbogbo wọn. Ṣé Stephen tí wọ́n tètè sọ lókùúta pa, ṣe Jòhánù oníbàntísí tí wọ́n bẹ́ orí rẹ̀, gbogbo wọn ni wọ́n bẹ̀rù, wọn ò lè ṣiṣẹ́ ajíhìnrere mọ́.
Ẹ káàbọ̀, ìyá àjọ. Mo kí yín, ẹ káàbọ̀ mà.
Ẹni mélòó ni wọ́n ti jèrè ọkàn rẹ̀ tí lẹ́ni tí babaláwo gan ò tiẹ̀ yí padà láti gba Jésù? Mo máa ń sọ wípé iṣẹ́ ajíhìnrere ó dàbí pé àwọn tí àwọn company tí wọ́n ta aeroplane ni.
Làwa ayọ̀ ọba. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mami, ó lè ṣeéṣe lọ́dún kan má ta jọyọ̀ kan lọ. Ajíhìnrere lè rìn nínú odidi ọdún kan kó má jèrè ènìyàn 10.
Ṣùgbọ́n tó bá rí èrè kan jẹ, èrè ọkàn jẹ lọ́dún kan, àmọ́ mi àwọn ọ̀run máa yọ̀ sí i. Àwọn ọkàn mélòó lẹ ti jèrè? Ṣùgbọ́n lẹ́ni lórí social media, lórí àwọn ìkànnì káàkiri, bí a ṣe ń gbọ́ tí inú wa ń bàjẹ́, bí wọ́n ṣe ń bú àwọn pásítọ̀. Ṣé pásítọ̀ gidi ìwọ tẹ ẹ ok bẹ́ẹ̀ ṣe pè mí sí kí n wá pè yín lẹ́yìn, ẹ sọ fún mi pé ẹ lọ́kọ o. Ah, mo níṣẹ́ ẹ lè fẹ́ pásítọ̀ ni. Kí ló mú pásítọ̀ láti máa bọ́ ṣòkòtò kó lóun gbókó sórí social media? Ṣé ìránṣẹ́ Ọlọ́run la fẹ́ pè yẹn? Mọ́mí, àmọ́yé ìránṣẹ́ Ọlọ́run míì wà, a gbọ́dọ̀ máa sọ gbogbo ẹ̀ síta ni, torí pé Bíbélì tó bá ti ń ṣubú, a gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn, torí Sátánì ẹni ègbé ni.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n nǹkan tí máa fi.
Ẹ má bínú sà. Báwo ni títí àwọn obìnrin náà tí wọ́n ń dálé ìjọsìn sílẹ̀, tí wọ́n ń pera wọn ní màmá àjọ, àwọn làwọn ní ìjọ, tá ń pè wọ́n náà ní prophetess, ẹ get mi? Ṣé Bíbélì náà sọ pé kí obìnrin náà dá church sílẹ̀, ó dẹ̀ máa sí olórí?
Bíbélì sọ pé kí obìnrin kó má ṣe ṣe olórí. Ó wà nínú ìwé Kọ́ríńtì pé kí obìnrin kó má tiẹ̀ súnmọ́ bí pẹpẹ rárá. Ó ní kóbìnrin má súnmọ́ pẹpẹ rárá. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́nìí láàrin àwọn ìjọ tí mi ò lè dárúkọ, nígbà kan sẹ́yìn, lọ́dún tó pọ̀ díẹ̀ sẹ́yìn tí àwa ò tí ì dàgbà, tóbìnrin bá ní ìpè lóòótọ́, ó gbúdọ̀ ní ọkùnrin tí ó jẹ́ aṣojú.
Kódà kó ṣe ọmọ kékeré báyìí.
Obìnrin ò gbọ́dọ̀ sórí ọ̀fẹ́ nílé ìjọsìn. Ṣùgbọ́n lẹ́nìí yìí, oríṣiríṣi là ń rí o.
Ibo wá ní sà, ibo wá ní, ṣé irú àwọn tí wọ́n wá ní belief nínú àwọn obìnrin yẹn tí wọ́n ń ṣiṣẹ́ ìṣẹ́gun fún wọn, wọ́n á ní màmá yẹn ó wàásù, ó sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ rí bẹ́ẹ̀, ó gbàdúrà fáwọn, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ rí bẹ́ẹ̀, ó ń dálé church sílẹ̀, wọ́n á máa dáwó ọrẹ, dáwó gbá. Ṣé Ọlọ́run àbí mo lè sọ pé àwọn ní Bíbélì míì tí wọ́n ń kà, torí ó possible táwọn fi lè pera wọn ní ìyá àjọsìn, wọ́n á ti kà á débi tí Bíbélì fi ní pé kí obìnrin kóbìnrin kó má súnmọ́ wájú pẹpẹ débi tó máa dé ibi tí wọ́n bá pè ní pẹpẹ, débi ká máa sọ pé ó máa síwájú ìjọ láti lè gbàdúrà. Ẹ bá mi tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn fún àwọn míì tó tún máa. Mi ò wá láti bà obìnrin mi jẹ́, but mo kàn fẹ́ kó yé wa ni èèyàn lè ní ìmísí, ìmísí dẹ̀ yàtọ̀ sí pé ká ṣáájú church.
Obìnrin lè ní ìmísí, ó lè níṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n kò lè gun pẹpẹ. Obìnrin lè túni sílẹ̀, ó lè ṣe deliverance, ó lè gbàdúrà kádùúrà rẹ̀ ó gbà, ṣùgbọ́n Ọlọ́run lè lo obìnrin. Ṣé àwọn obìnrin tí Ọlọ́run lò, tí wọ́n ṣí orí wọn sílẹ̀, tí wọ́n ya cartoon sáyà, tí wọ́n ṣé obìnrin tó fẹ́ túni, obìnrin tó ń ṣe nǹkan oṣù tó lọ ń gbé Bíbélì tó ní
Bíbélì.
Ẹ jẹ́ kí n parí ẹ̀ síbi oore ọ̀fẹ́ tí a ní, tá a sọ pé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ yẹn là ń ṣìlò. Ṣé nígbà tí Jésù lọ ibi ìgbéyàwó, ìyá rẹ̀, ìyá Jésù ò ṣe ṣeṣẹ́ ìyanu ń bẹ̀? Ṣe bóun ló bí Jésù? Ṣùgbọ́n ó ní gbogbo ohun tó bá ní kó kẹ́ ẹ ṣe ní kó kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n tá a bá wo Bíbélì lẹ́nìí, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa wo nípa Deborah, wọ́n ní olórí ogun ni. Wọ́n á wo nípa, wọ́n á sọ nípa Maria, wọ́n á sọ nípa Maria Magdalene pé ṣe bóun ló kọ́kọ́ rí Jésù. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, ṣùgbọ́n nínú ìrìn àjò tí à ń rìn, obìnrin lè wà nínú ilé ìjọsìn, ó lè ní ìpè, ó lè gbàdúrà fẹ́yàn kí ayé èèyàn ó yí padà, ó lè tú ènìyàn sílẹ̀, ṣùgbọ́n kì í ṣe obìnrin tí ò tí ì kọjá 50 years, torí in medical line wọ́n sọ pé obìnrin ọmọ 40 years kò ní ṣe nǹkan oṣù, ṣùgbọ́n láyé ìsinyìí obìnrin 50 years sì ń ṣe nǹkan oṣù.
Bẹ́ẹ̀ni, ok, n tẹ́ ń sọ, ẹ má bínú sà, n tẹ́ ń sọ ni pé tó bá jẹ́ pé ó ti lé ní 50 years tí kò bá ti ṣe nǹkan oṣù mọ́, ó lè ṣe Àkórí ìjọ kó gbà kó ó ti dọkùnrin nìyẹn.
Ó ti dọkùnrin nìyẹn, ó lè gbàdúrà, ó lè
Tó bá dá chọ́ọ̀chì náà sílẹ̀ ńkọ́? Tó bá dá chọ́ọ̀chì sílẹ̀ ńkọ́?
Kò lè gun pẹpẹ, kò dẹ̀ lè ṣe. Bíbélì ò sọ pé kóbìnrin gun pẹpẹ.
Kó gun pẹpẹ bọ̀ tó lè. Ok, ṣé ẹ ti yí ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ bá mi yànnà lẹ́ẹ̀sí ẹjọ́ lórí àwọn obìnrin tó ń dá chọ́ọ̀chì sílẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ dáadáa díẹ̀.
Obìnrin lè dá ṣọ́ọ̀ṣì, ó lè jẹ́ olùdásílẹ̀.
Bọ̀ tó gbọ́dọ̀ ní ọkùnrin tó máa
Ẹni tí ó máa ṣe ẹ, ó gbọ́dọ̀ lọ́kùnrin tó máa jẹ́ gẹ́gẹ́ bí adarí tó máa wà bẹ́ẹ̀.
Darí.
Torí Bíbélì sọ pé ó ní ká béèrè, ká lọ béèrè lọ́wọ́, ó ní ká má sún mọ́ bí tí ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́rùn rárá. Òun ló jẹ́ kí gbogbo àwọn èèyàn máa rí opportunity láti máa bú Kìrìsìtẹ́nì lẹ́ni pé
Ìsọ̀lá Ṣẹ́gun, ẹ káàbọ̀ sà. Ẹ ṣí ẹ ṣó yẹn.
Tá a bá wo tá a bá rí Tá a bá rí ẹ̀sìn mùsùlùmí, ìjọ wo lobìnrin gun múbàrí?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà. Mi ò gbọ́ rí, mi ò rí rí láti ìgbà tí mo ti dáyé ni o.
Ìjọ wo lobìnrin tó léwájú tó kírun fún àwọn èèyàn?
Kódà wọn tí ẹ gbúdọ̀ papọ̀ mọ́kùnrin gan, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán máa ń wà, báwa náà ṣe wà lọ́tọ̀ọ̀tọ̀ yìí.
Ibo lobìnrin wà tó ń ṣe nǹkan oṣù tó máa lọ kírun ní
Tó máa lọ mọ́ṣáláṣí? Kò ṣẹlẹ̀ rí.
Ṣùgbọ́n tá a bá wá sọ, wọ́n ní Ọlọ́run kan náà là ń pè.
Là ń sìn, wọn pa òfin rẹ̀ mọ́.
Jẹ́rí ṣùgbọ́n èyí tí wọ́n sọ ni pé Élì, wọ́n ní Anna wọ sínágọ́gù nígbà tó ń gbàdúrà. Yes, ó wọ ọbẹ̀, but ṣé ṣebí wòlíì wà ńbẹ̀ tó wá bá ń gbà náà lọ́jọ́ náà? Bọ́kùnrin ni. Kò sí ibi tí obìnrin ti ń ṣe adarí ìjọ. Wọ́n lè jẹ́ olùdásílẹ̀ ni, wọn kì í darí ìjọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ok sir. Alright sir, ẹ ṣé sir, ọ̀rọ̀ ní tán lẹ́nu yín. Ìbéèrè mi tí mo tún fẹ́ béèrè ni pé ṣé ó yẹ ká lè ṣé a ní ẹ̀tọ́ láti lè dá ìránṣẹ́ Ọlọ́run lẹ́bi, láti lè dá wọn lẹ́jọ́?
Hallelujah.
Hallelujah sir.
Ah, Bíbélì ní kí a má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó tún dàbí rẹ̀ ni pé Bíbélì sọ pé ẹni àmì òróró mi ni wọ́n, kí ẹnikẹ́ni kí ó má ṣe fọwọ́ kàn wọ́n. Ṣùgbọ́n lẹ́ni tí àwọn èèyàn
Títí Láyọ̀, my baby, you are welcome ma.
fọwọ́ kàn wọ́n lóòótọ́ tí a lè dá àsọtẹ́lẹ̀ lẹ́bi, a ò lè dá wòlíì lẹ́bi. Ẹni òróró a ò lè dá òróró rẹ̀ lẹ́bi, a lè dá ọ̀rọ̀ ẹnu rẹ̀ lẹ́bi, nítorí pé àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àwọn ìwàsí wọn, tí tẹ bá rí pé nígbà tí Sọ́ọ̀lù àti Dáfídì, ní bí Sọ́ọ̀lù ṣe lépa Dáfídì tó, bàbá màmá kò fi ọwọ́ rẹ̀ kò fi gbẹ̀mí Sọ́ọ̀lù, nítorí pé ó mọ̀ pé ẹni àmì òróró ni. Ṣùgbọ́n nínú ìrìn àjò tí à ń rìn lẹ́nìí,
Simi Tọ́lá ní ẹ káàbọ̀ mà.
Tí wọ́n lè fi dá àwọn wòlíì lẹ́bi, tí wọ́n lè fi dá àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́bi, tí a bá wo Bíbélì dáadáa, Pọ́ọ̀tù Pílátù ò dá Jésù lẹ́bi, àwọn ará ìlú náà dá lẹ́bi. Ó ní mi ò rí ẹ̀sùn kan lọ́wọ́ rẹ̀, kò rí ohun kankan ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kí ẹ̀jẹ̀ yẹn, àwọn ènìyàn yẹn ní kí ẹ̀jẹ̀ Jésù kó wá sí orí àwọn, nítorí pé àwọn náà dá lẹ́bi fúnra wọn. Ó ní kí èmi dá Bánábà sílẹ̀ àbí kí n sì pa ọkùnrin yìí, ọ̀ kí n fi ọkùnrin sílẹ̀ ká fi dá Bánábà sílẹ̀. Àwọn fúnra wọn náà bẹ̀rẹ̀ sí pariwo, ẹ dá Bánábà sílẹ̀ fún wa. Wọ́n dá ọlọ́ṣà sílẹ̀, wọ́n pa aláìṣẹ̀. Nítorí ìdí èyí ni wípé èèyàn ò gbọ́dọ̀ dá ìránṣẹ́ Ọlọ́run lẹ́bi. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run fúnra ẹ̀ gan tó ń fọwọ́ fa ìyà, tó ń fọwọ́ fa àbùkù. Mọ́mì, ìránṣẹ́ tí Ọlọ́run bá pè lóòótọ́, Kò ní rìn ní rìnrìn àbùkù.
God bless you.
Wọ́n ní apẹni kì í peni fún jẹ̀jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí tó bá mọ̀ pé ìwà àbùkù ni kò gbàyàwó oníyàwó, ìwà àbùkù ni kò máa bá àwọn akọrin sùn. Ṣé èṣù ló lò ọ́ débẹ̀ ni? Ìyàwó tiẹ̀ ń kọ́. Àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n kó ìyàwó tó lélẹ̀ ní. Jésù dẹ̀ sọ fún èmi tìrẹ tá a mọ ilé ìpìlẹ̀ rẹ̀. Ó lè ìpìlẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ tèmi tìrẹ.
My baby, mú kí yín.
Ó ní ọkùnrin kan, obìnrin kan, ìfẹ́ owó, ojú kòkòrò, òun ló wá mú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run táyé wọn sọ gbogbo tí ó mú ọ̀rọ̀ ta bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ènìyàn gidi tó ń tí tẹ́ ń kó gbogbo wa papọ̀ lẹ́ni. Bẹ́ẹ̀ ni àìmọye ìránṣẹ́ Ọlọ́run tó ti rí ìdojúkọ lọ́pọ̀lọpọ̀, àìmọye abarapá nínú ìránṣẹ́ Ọlọ́run, àìmọye àwọn bàbá bàbá tó wà lórí òkè tí wọ́n dẹ̀ ń gbàdúrà fún gbogbo àgbáyé, ṣùgbọ́n wọ́n ti di aláìṣòótọ́ lójú gbogbo ènìyàn. Nítorí pé àwọn kan wà nígbà tó bá lọ gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tó lọ gbé odidi ọmọ. Mo sọ kan nínú program ní ó dẹ̀ gbé odidi ọmọ, kò tí ì ju bí oṣù 2 báyìí ní Nàìjíríà bíbá, ọmọ ọdún 1, ó dẹ̀ gbẹ́nu pẹpẹ rẹ̀, ó dẹ̀ gbé ọmọ yẹn sí lódindi. Ṣèbí wọ́n mú pépà náà dẹ̀ gbé.
Ó ga o.
Ẹ jọ̀ọ́, ṣé Jésù ṣe yẹn? Ṣé tá a bá kọ́ kọ́ọ̀pù sí irú ìṣẹ̀ránṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́? Lóòótọ́ nígbà tí wọ́n mú Pétérù àti Sáìlà, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, wọ́n kó sí wọn lẹ́sẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbàdúrà lóru, ìdí ọwọ́ ìdí ẹsẹ̀ já. Tó bá jẹ́ wòlíì ni ẹ́ lóòótọ́, tó jẹ́ pásítọ̀ lóòótọ́, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́, èèyàn kan ò lè tàbùkù ẹ kó mu jẹ.
Láyé.
Nítorí pé tó bá ké pe òróró orí rẹ̀ láàrin ọjọ́ 7, Ọlọ́run ìpè sì dáhùn, á dáhùn. Àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti yẹ̀yẹ́ lẹ́nu, wọn ò lè dáhùn, wọn ò lè ṣe ohunkóhun, nítorí pé ọwọ́ wọn gan ò mọ́.
Kò mọ́.
Bíbélì dẹ̀ ti sọ wípé ó ní orí pẹpẹ ni ìdájọ́ yóò ti bẹ̀rẹ̀.
Yóò ti bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ ti ń gba ìdájọ́ wọn kí wọ́n tó kúrò láyé nìyẹn. Tí ènìyàn bá wá yẹ̀yẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a ò rí pé àbùkù kan wà ń bẹ̀ rárá. Òun àtọlọ́run rẹ̀ ni, àtẹni tó ń bú un náà pẹ̀lú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ní máa rọ gbogbo ènìyàn tó ń gbọ́ mi. Ẹ má máa bá tẹ́ ẹ ò bá rí Bíbélì níwádìí ohun gbogbo dájúdájú. Kó o di ètò
Kí a di eléyìí tó ń jẹ́ òdodo mú.
Tó jẹ́ òtítọ́ bẹ́ẹ̀. Aha. Nípasẹ̀ tí ò bá rí òtítọ́ pé ìránṣẹ́ Ọlọ́run kan pé n tó ṣe rèé tó rẹ̀ rí òtítọ́ lóòótọ́.
Fúnra rẹ̀, yàtọ̀ fún tó ń gbé kiri.
Ẹ má bú wọn.
Yàtọ̀ fún pé nǹkan tó ń gbé kiri tí ìwọ fún rẹ̀ gangan rí báyìí, tó ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, tó bá ti ní ẹlẹ́rìí méjì mẹ́ta.
Tó ní ẹ̀rí ẹ̀. Ṣùgbọ́n ká bá sọ pé ń gbéṣẹ́ fún yàn kan pé kó lọ bú ìránṣẹ́ Ọlọ́run, pé n tó ṣe rèé o, wọ́n mú tọ̀ wá. Mọ́mì, béèrè dáadáa.
Béèrè. Kó o tó bá wọn comment bí àbí kó o dájọ́.
Dájọ́ ń bẹ̀ torí pé kí ẹ̀gún yẹn má bá wa. Ẹ̀gún tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná pé jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn wá sí orí àwọn. Ẹ̀jẹ̀ ẹ̀gún yẹn máa wá sórí ìran ẹni tó bú wọn. Torí pé nígbà tá a pa Jésù nígbà yẹn, àwọn kan sọ pé kí ẹ̀jẹ̀ yẹn wá sí orí àwọn. Ẹ̀jẹ̀ rẹ̀ wá sórí wọn. Ẹni tó fi Jésù wọn gan.
Bẹ́ẹ̀ ni, ó pokùnso last ni.
Tó ó pokùnso ni. Òun ló jẹ́ kẹ́ ẹ rí lóde òní tí gbogbo rádaràdà ń ṣẹlẹ̀. Nítorí pé wọ́n ti tàbùkù àwọn ibi òróró. Àìmọye abúlé míì tó jẹ́ pé ẹ̀gún náà ń bá àwọn ìran wọn ìran jà. Nígbà tí wọ́n bọ̀ òrìṣà láyé ìgbà yẹn, wọ́n ti pa àwọn ìránṣẹ́ Ọlọ́run tán lọ wàásù ní abúlé wọn. Wọ́n ti rì wọ́n bọlẹ̀ sídìí òrìṣà wọn. Ṣùgbọ́n májẹ̀mú tí ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ nígbà yẹn kò kan ti pásítọ̀, kò kan wòlíì tó bá jáde nínú ìlú bẹ́ẹ̀ o.
Ẹ̀gún yẹn, ẹ̀gún inú ẹ̀jẹ̀ ni ó sì gbọ́dọ̀ já irú ẹni bẹ́ẹ̀. Àfi tó bá ní Kristi ló kù.
Ló tó máa bọ́.
Ìdí nìyí tí Bíbélì fi parí pé wádìí ohun gbogbo dájúdájú.
Kó di eléyìí tó ń ṣe òdodo mú.
Kó di ètò ṣe òtítọ́ mú. Ó ní lọ́ra láti gbọ́.
Yára láti fèsì.
Ó ní kó sì ṣọ́ra láti.
Ti fèsì. Ẹ ṣé sà.
Ìdí nìyí tí gbogbo èèyàn gbọ́ tí ọ̀rọ̀ yẹn ṣe rí bẹ́ẹ̀ o.
God bless you, sir. Ẹ ṣé gan, sir. Ìbéèrè kan tó tún kù tí mo fẹ́ sọ ni pé ǹjọ́ yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa mú ẹbọ mọ́ ìpèsè mọ́, bóyá ká fi ẹbọ ká tó lè túni sílẹ̀ nínú ìdè, àbí ká mú àbẹ́là tàbí á mú orí eku mórí ẹja, mú nǹkan dúdú ká tó lè túni sílẹ̀ kúrò nínú ìwòsàn àbí nínú ìdè àìsàn àbí nǹkan kan? Nǹkan yẹn mo fẹ́ béèrè ńbẹ̀ pé ṣé àdúrà ò ṣiṣẹ́ mọ́ ni? Tí a bá sì fi ẹbọ kún, ṣé kò lè ṣiṣẹ́? Mo fẹ́ kẹ́ bá mi yànnàná ibẹ̀ yẹn náà.
Hallelujah.
Hallelujah.
Ṣe rí ìbéèrè tẹ́ ìbéèrè, inú mi dùn sí ìbéèrè yẹn lọ́pọ̀lọpọ̀. Ṣe rí lóde òní, ìbéèrè yẹn pín sí méjì mọ́. Ṣe rí àwọn ogun kan wà, ogun kò ṣeé ṣe. Ìyẹn dúró. Ogun pé ká máa fi ẹran àgbò, àgùntàn bọ gbogbo pé kí a tó ṣe ìràpadà fẹ́nìyàn. Ẹ̀mí ò tàbùkù ìjọ kankan o, ṣùgbọ́n Jésù ti kú fún tèmi tìrẹ náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Kò tún sí ohun ẹbọ kan àbí ohun ètùtù kan èyí tó tún di orúkọ Jésù lọ. Tá a bá padà sí Old Testament, lóòótọ́ ni wọ́n ṣẹbọ kí wọ́n tó sin Ọlọ́run. Tí Ọlọ́run bá ní kẹ́ ẹ lọ pa màlúù méjì ká tó jẹ́, wọ́n lè ní ká lọ fi àgùntàn kan fi ṣèrúbọ. Ṣùgbọ́n tí a bá wo nígbà tí a fẹ́ wo ọ̀tẹ̀ Námánì sàn, wọn ò sọ pé ká lọ mú ohun kankan wá. Ó ní kó lọ wẹ̀ nínú odò ni.
Nínú odò yẹn gò wọ́n.
Ẹ̀tẹ̀ rẹ̀ sì sàn. Nígbà tẹ́tẹ̀ rẹ̀ sàn tán, ó kó ẹrù àti ohun gbogbo wá.
Bẹ́ẹ̀ni, nígbà tó rí i pé ìwòsàn dé bá ń tára rẹ̀ yá, ó lọ fìyẹn ṣèdúpẹ́. Kò dẹ̀ gbà á.
Ó lòun ò ní gbà á.
Kò gbà á.
Líásì tó gbà á gan, wọ́n ní kí ẹ̀tẹ̀ yẹn Ẹ̀tẹ̀ yẹn padà sí.
kó padà sí lára.
Kí ni wá ló dé lóde òní tó jẹ́ pé tá a bá ti ẹlòmíì gan, odidi ènìyàn náà fi ń bọrí?
Ó ga o.
Mọ́mì, ìwà òkùnkùn èṣù ló ń tàn wọ́n. Èṣù ni wọ́n ń bọ́, a ò lè sọ pé Ọlọ́run. Ẹ jẹ́ kí n tún lọ sí pàṣẹ kejì èyí tí mo sọ pé ogun kò ṣeé ṣe. Ṣé tí ènìyàn bá fúnra ẹ̀ bá ti sọ wípé bóyá ẹ gàrí, mi ò ní fi gàrí kan ẹnu mi tí màá fi kú.
Ó parí.
Kò yẹ kí èèyàn máa sọ irú ọ̀rọ̀ yẹn jáde. Bóyá màlúù ni mi nífẹ̀ẹ́ nù kan mi kan màlúù kí n tó kú. Bóyá ẹlòmíà ní mi ò ní jadìyẹ kí n tó kú.
Májẹ̀mú àfẹnudá.
Ohun tó ń fẹnu rẹ dá yẹn.
Májẹ̀mú nù, májẹ̀mú àfẹnudá.
Ó lè wá jẹ́ òun gangan ní èṣù ní àwọn òkùnkùn àwọn lọ fogun yẹn sí pamọ́ sínú rẹ̀.
ló máa
Wọ́n á wá sọ wípé n tí o sọ pé ò ní jẹ yẹn o láyé láyé, ó dìjọ́ tó o bá jẹ nǹkan yẹn kí lágbájá yìí ó tó wò sàn.
Bẹ́ẹ̀ ni, kárẹ̀ tó sàn.
Òun náà fi sọ pé ogun kò ṣeé ṣe. Ìyẹn náà lè mú ẹbọ dání. Hallelujah o.
Hallelujah.
Ìyẹn ò wá ní ká ẹ wá lọ po díndín màlúù.
Àbí?
Ẹ̀yin tẹ tí wòlíì bá ríran lóòótọ́, ó máa ẹ jẹ́ kí fẹ́nìkan ṣe sáǹpù. Ó sọ pé ìyá ìyá òun, ó lòun ò ní kúnlẹ̀ kí wọ́n tó máa fi kúrò láyé. Kí ni ìyá ìyá rẹ̀ ṣe fún? Ó ní kó má lọ, kó má fẹ́ ọkọ kan. Ẹni tó wá lọ fẹ́, bóyá kò wá rí ṣe nílé ọkọ yẹn dáadáa. Ó wá sọ pé tí ìyá ìyá òun ṣe yẹn o, òun ò ní fẹsẹ̀ òun kúnlẹ̀ kí. Ẹ wá gbọ́, nígbà tí ò wá kí ìyá ìyá ìgbà tó ṣe ìyàwó tí ò kí kankan, àwọn òkùnkùn dẹ̀ ti wá fi síbẹ̀ wípé Ó dijọ́ tó bá kúnlẹ̀ kí ìyá ìyá rẹ̀ kó tó rí ọmọ bí.
Ló bá tán.
Ó dẹ̀ ti lo 18 years nílé ọkọ. Ẹni tó ti fẹ́ ọkọ láti ọmọ ọdún 20 years.
Ó ga o.
Ẹ bá ń fi 18 years mọ́. Ó ti ń lọ bí 40 something years old. Tó bá jẹ́ pé kóyá kò ṣe nǹkan oṣù tó fẹ́ lọ́mọ láyé. Ìyá arúgbó gan dẹ̀ ti darúgbó, ti fẹ́ máa lọ sọ́run.
30 nù.
Ṣùgbọ́n níjọ́ tó wá sórí òkè, Ọlọ́run tú àṣírí ogun yẹn.
38.
Àwa ni kò àwa sọ fún pé kí ló dé tó kí ìyá ìyá rẹ̀? Ó lóun ò ní kí wọn láyé. Àní tó o bá ti kí ìyá yẹn, o ò lè bímọ o.
Ló bá tán.
Ìyá yẹn dẹ̀ sọ fún ìyá yẹn, wọ́n náà wá tí wọ́n dá májẹ̀mú. Ó ní lágbájá gbọ́dọ̀ kí mi kí n tó kúrò lórí ilẹ̀ ayé.
Ó parí.
Ẹ wá wo ogun kò ṣeé ṣe nínú ayé àwọn méjèèjì. Nígbà tí àdúrà wa tónú àdúrà, ìdè yẹn já, obìnrin yẹn lọ kí ìyá ìyá rẹ̀. Ẹgbọ́n ẹni tó ṣiṣẹ́ yẹn o, ìyáálé ìyá rẹ̀ dẹ̀ bú sínú gbé nínú yàrá. Ó ní ta ló sọ ìtumọ̀ èyí fún ọ? Èmi ti parí iṣẹ́ pé ò ní bímọ láyé. Ó ti fún mi ní májèlé jẹ. Ẹnìyẹn dẹ̀ ṣe kí ni o, ó dẹ̀ ìyá yẹn dẹ̀ kò lọ́jọ́ méjì, ó dẹ̀ kú. Ìyá ìyá rẹ̀ gan ò lọ́jọ́ kejì tó ń fi kúrò láyé. Obìnrin tí mo sọ fún ẹ ti bímọ méjì báyọ̀. Ẹ wá wo ọmọ tó yẹ kó ti bí kó ti máa jèrè ọmọ. Ó ṣe wà ń tọ́jú ọmọ ìkókó báyìí.
After 38 years.
Mọ́mì, Ó ti lọ ilé ọkọ mẹ́ta nínú ìrìn àjò tí mo sọ yìí o. Ìgbà tí ò bá bímọ, ọkọ rẹ̀ máa sáfẹ́ lómi.
Àbí? Yóò dẹ̀ jáde.
Ìdí nìyẹn ẹlòmíì máa fi fẹ́ sẹ́nu pé láyé òun ò ní fẹnu kan àgbò. Ẹlòmíì lòun máa fẹnu òun ò fẹnu kan màálù. Èyí tó ò ní jẹ má sọ fún ènìyàn.
Àbí? Jẹ́ kó wà nínú ẹ̀.
Bí Ọlọ́run bá sọ pé inú mi bàjẹ́ torí pé mo dá ènìyàn. Ènìyàn tọ́lọ́run dá fún ara rẹ̀ nìyẹn o. Ẹ̀hẹ́n, ogun yẹn lè wáyé o. Kó dé pé bẹ́ẹ̀ tí wòlíì bá rí lóòótọ́, ó ṣeé ṣe kan ní bóyá torí òun ò jádìyẹ. Wọ́n ní kó lọ ra adìyẹ nínú yàrá rẹ̀. Wọ́n ò ní kó gbé wá sórí pẹpẹ ká máa gé o. Wọ́n ní nǹkan táwọn bá rí pé lọ ṣe nínú yàrá rẹ̀. Lọ padìyẹ kó jẹ́, wọn ò ní ó fi bọ́rí. Ṣùgbọ́n tó fẹnu rẹ̀ sọ, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ìyẹn ò sí nínú ẹbọ.
Ok. Ẹ ṣé sà.
Tí mo fi sọ pé ọ̀nà méjì nìyẹn.
Ok. Ẹ ṣé gan, God bless. Ọlọ́run á fún yín ní agbára sà. Ẹ jẹ́ kí n sọ ìbéèrè mi kan tí yóò kù. Mo fẹ́ kẹ́ bá mi sọ nípa ìdá mẹ́wàá yẹn. Ǹjọ́ yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa gba ìdá mẹ́wàá? Àti pé ǹjọ́ yẹ kí ẹni tó bá pera rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, ṣé kò yẹ kó ní iṣẹ́ àdáni tiẹ̀ fúnra rẹ̀? Ṣé owó ìdá mẹ́wàá tí wọ́n ń dà bí àti ọrẹ àbí nǹkan kan yẹn àti owó tó ń dánú church ló yẹ kí wòlíì àbí pásítọ̀ àbí nǹkan kankan gbójúlé? Kò yẹ kí wọ́n ní iṣẹ́ tiwọn fúnra wọn? Mo fẹ́ kẹ́ bá mi tànàná sí lórí ìdá mẹ́wàá àbí nǹkan kan yẹn.
Hallelujah. Lóòótọ́ ni Bíbélì sọ pé nínú ìwé Málákáì 3:10, wọ́n ní ẹ mú ìdá mẹ́wàá sí wa sílé Olúwa kí oúnjẹ kí ó bá lè wà níbẹ̀. Ó ní ìwà ṣe, ó ní ìjẹ, ẹ ní ẹ̀yin ti jà mí lólè, tá a bá wò ó lókè látòkè. Ó ní ẹ̀yin, ó sọ pé ẹjà òun lólè ni o. Ṣùgbọ́n nígbà tó ní ká mú ìdá mẹ́wàá wá sílé Ọlọ́run yẹn, kó oúnjẹ bá lè wà ń bẹ̀. Mọ́mì, kò kí ilé Ọlọ́run má bàa ṣòfò. Ṣùgbọ́n láyé òde òní, àwọn wo ló tẹ ní ẹ̀tọ́ sí kéka ń gba ìdá mẹ́wàá?
Ta ló lẹ́tọ̀ọ́ sí?
Bíbélì sọ pé àwọn wo ní àwọn wọ́n sọ pé àwọn ọmọ Léfì. Ṣùgbọ́n torí pé a ò sí ní Ísírẹ́lì, a ò sí ní àwọn ìlú wọ̀nyẹn mọ́. A ti sọ̀kalẹ̀ sí Nàìjíríà, ẹ̀sìn ti káàkiri. Lóòótọ́ a ti ń tẹ̀lé nípa Bíbélì náà. But ìdá mẹ́wàá tí a ń mú wá sílé Ọlọ́run, ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ṣé pásítọ̀ tí ò ti ju 18 years, tí ò ti ju 20 years, tó ní òun ti fún.
Ṣé kìí ṣe nẹ́tíwọ́ọ̀kì yín báyìí? Ẹ má ṣe Ẹ má bínú, ó dàbí pé bóyá network wọn ni ó sáré sá lọ. Ẹ má bínú. Ẹ jẹ́ kí á pè wọ́n padà kí wọ́n lè padà sí orí ibi tí wọ́n wà. Ẹ má bínú sà. Ó ga ọ́. Mo rí i pé ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń gbádùn ètò wa sà. Bóyá kẹ́ ẹ bá mi comment kí n lè gbé yín padà sí orí live sà, because mo try láti gbé yín padà ń bí, tàbí kẹ́ ẹ bá mi join ẹ̀, kẹ́ ẹ bá mi. Ẹ ṣé gan. God bless you sir. Ẹ ṣé sà. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ó ṣeé ṣe kó jẹ́ pé network wọn ni ó sá kúrò níbi tí ó wà. Ẹ sá mọ̀rọ̀ Nàìjíríà, network Nàìjíríà ó máa ń ṣe gbá ségesège. Bẹ́ẹ̀ tí mọ̀ ìlú tá a ti wá, ìlú wa yìí náà ni. Ó wà, ó ń connect lọ́wọ́, ó ń reconnecting. Ó dàbí pé n ló fà á tí, because èmi mo rí i pé ẹ̀yin èèyàn mi ń gbádùn, ẹ̀ ń gbádùn program yẹn dáadáa. Ẹ dẹ̀ ti ń rí àwọn ẹ̀kọ́ kan àti kejì, ẹ̀ ti ń rí i kọ́ nínú àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Bẹ́ẹ̀ tí lè mọ̀ páwò kì í hèrà tí ò lọ́mọ nú, a gbọ́dọ̀ máa fojoojúmọ́ jà, a dẹ̀ gbọ́dọ̀ fi máa bú ni. Tí ọ̀rọ̀ ká lára tá bá need láti lára wa lọ́yẹ̀, ká lára wa lọ́yẹ̀ tó bá lè wáyé. Sà, mi ò mọ tó ṣe network yín o, ṣé ẹ ti wà? Ẹ jẹ́ kí n pè wọ́n níbí báyìí. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n wò wọ́n wò ń bí because ó ń reconnect ń bí báyìí. Mi ò dẹ̀ rò bó yẹ kí mi ò rí wọn. Bóyá network wọn, bóyá fóònù wọn dẹ̀ ti kú, bóyá iná ti tán lórí ẹ̀. Mi ò rò bí wọ́n wà l'online gan. Wọ́n dà pé wọ́n ti kúrò l'online. Àbí network wọn yẹn o. Wọ́n wà online but network yẹn kò ṣe. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa o, ẹ má bínú. Ṣé mọ̀ ìbéèrè, bóyá ẹ̀yin lè ní ìbéèrè kan àbí kejì ni mo ṣe fẹ́ kí so that tán bá parí ẹ̀, though àwa ní prayer kan ní 9. Mò ń connect yín sà, mi ò mọ ohun tó dé. Mi ò, wọ́n ń fún mi ní message ẹ̀ pé network wọn ni ò jẹ́ kó connect. Network wọn ò connect ni. Sorry everybody. Tá a bá rí ìbéèrè kan àbí méjì tẹ́yin náà fẹ́ sọ, bóyá kẹ́ ẹ bá wa kọ àwọn ìbéèrè yẹn ní méjì àti ní mi ní fẹ́ káwọn ìbéèrè yẹn pọ̀. Bóyá ẹ̀yin náà ní àwọn ìbéèrè kan tẹ́ ẹ lè béèrè lọ́wọ́ wọn, bí àwọn nǹkan tó máa ń rú yín lójú níbi ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, àbí àwọn nǹkan míì tẹ́yin náà lè ní ìbéèrè sí. Màá fẹ́ kẹ́ ẹ bá wa, kẹ́ ẹ fi ìbéèrè yín ránṣẹ́ síbí. Sir, màá fẹ́ kẹ́ ẹ join mi because mò ń pè yín, ó ń sọ fún mi nísìnyí pé ẹ sí ní live. Màá fẹ́ kẹ́ ẹ padà wá sórí live, kẹ́ ẹ join mi. Ẹ jẹ́ kí wọ́n pa fóònù wọn kí wọ́n tún tàn. Ẹ àbí Nàìjíríà náà ni. Ẹ sá mọ̀ ọ̀rọ̀ ìlú yìí, ọ̀rọ̀ ìlú wa yìí, ọ̀rọ̀ ìlú wa ó lẹ́tìkẹ́.
Ìsọ̀lá Ṣẹ́gun, mo rí pé ẹ̀yin gan ń gbádùn rẹ̀. Tèmiládé ẹ̀jẹ̀ Jésù, mo rí i pé ẹ fẹ́ pè lẹ́ẹ̀kan, ó gbé yín sí kámẹ́rà. N tó dẹ̀ fi gbé yín sí kámẹ́rà ni pé tẹ bá ń pẹ́ ẹ fẹ́ ṣe kámẹ́rà, ẹ fẹ́ káwọn èèyàn rójú yín, ẹ máa fi fóònù yín sí back. Ibi kámẹ́rà yẹn máa tẹ̀ sódà tó máa só ẹ̀yìn, kò ní lè só ojú tiyín. Bó bá yẹ pé nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe nìyẹn, ẹ máa tẹ̀, ó máa dojúkọ ẹ̀yìn, tàbí kẹ́ ẹ fi nǹkan lé ojú front camera yín yẹn so that a lè cover yín ní tẹ́ ẹ bá fẹ́ sọ, a dẹ̀ máa máa gbọ́ tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn rí ojú yín. Sir, mo fẹ́ kẹ́ ẹ join mi padà sir, because mò ń pè yín, wọ́n ń sọ fún mi pé ẹ̀ sí lórí live, ẹ̀ sí níbí, no answer from video request. Ẹ request fún mi sir. Bó tilẹ̀ jẹ́ pé à ń gbádùn ètò yẹn, à ń gbádùn ẹ lọ, but nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ tiwọn ó ti ń àti ẹ̀tún ní a ní prayer ní 10 Nàìjíríà, ní 9 o'clock. Mi ò mọ ohun tó ṣe wọ́n. Ṣé dádì wà ní online báyìí? Ó dàbí pé bóyá ibi tí a máa change ẹ̀ tí wọ́n fi máa padà dé, because mi ò rò bí wọ́n wà ní, ó dàbí pé fóònù wọn yẹn, bóyá mi ò mọ ohun tó ṣe, bóyá nẹ́tíwọ́ọ̀kì wọn dẹ̀ ni ló lọ pátápátá. Mi ò rí wọn pè, kò wọlé, kò wọlé ń bí, but mò ń wò wọ́n online, mò ń rí wọn tán wọlé, but kò connect lórí fóònù mi. Mo ti ń try láti pè wọ́n látòrí Messenger, but kò wọlé because wọ́n ní wọn sí ní. Ẹ má bínú. Ṣé ẹ̀yin fẹ́ dá sí ni network? Bẹ́ẹ̀ ni, mo rí i pé network wọn ló ní problem because mo rí wọn wà online, but network yẹn ò jẹ́ kí kinní yẹn land. So ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ mi. Mo rí i pé Tèmítadé Ẹ̀jẹ̀jẹ̀, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni àbí bóyá ẹ̀yin náà fẹ́ bá wa dá sétò, ẹ fẹ́ pè wọlé, bóyá kí n add yín, but ẹ máa fi nǹkan bo ojú kámẹ́rà yín yẹn. Ẹ lọ wá bóyá bíi pépà kékeré kẹ́ ẹ fi cover ojú kámẹ́rà yẹn báyìí, because mo rí i pé ẹ̀yin lẹ kọ́kọ́ ẹ lẹ send request, but mi ò rí yín kẹ́ pè tẹ́ bá lọ́rọ̀ tẹ́yin náà fẹ́ sọ. Kò sí nǹkan tó lè ń bẹ̀. Mo lè join yín sí kámẹ́rà so that ẹ̀yin náà máa lè sọ̀rọ̀ bí méjì kan tẹ́ fẹ́ káwọn èèyàn kọ́ lọ́gbọ́n nínú ẹ̀. Ẹ má bínú. Nẹ́tíwọ́ọ̀kì wọlé ò dáa o. Ẹ má bínú, àwọlé àwọn ni mò ń wòye, but kò connect. Nẹ́tíwọ́ọ̀kì dádì ló ní fault because ó dà pé because mo rí wọn online, but nẹ́tíwọ́ọ̀kì wọn ò kò gbá múṣémúṣé. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ó lẹ́tìkẹ́ díẹ̀, ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́. Ṣé wọ́n ti dé? I'm very interested. Okay, bẹ́ẹ̀ ni, nínú ìdá mẹ́wàá yẹn. Okay, nẹ́tíwọ́ọ̀kì wọn, àwa la wàá rí wọn báyìí. Okay ma. Àwọn ni nẹ́tíwọ́ọ̀kì wọn ló ti sá lọ báyìí. Àwọn dẹ̀ wà online, but nẹ́tíwọ́ọ̀kì wọn ò kò ṣe. Ẹ jẹ́ ká fi bí a jẹ́ kí n play orin díẹ̀, kí n pè wọ́n direct.
Too much music at gofreshnow.com.
Sorry. Orí ìdá mẹ́wàá yẹn náà la máa fi sí.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bù, Bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú wa mú sàn.
Ẹ má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Alóore máa sọ̀rọ̀
Ẹ wò ó, network yẹn kò wọ́n sí, network wọn kò ṣiṣẹ́, network ọ̀dọ̀ wọn yẹn ti sá lọ. Bóyá data wọn dẹ̀ ló tán. Because prayer 10 yẹn, mi fẹ́ miss prayer 10. Mi fẹ́ ká miss prayer 10 gan because àwa àbí 9, a sì ní prayer kan ní 9 náà dẹ̀ ló ti fẹ́ lu yìí, mi dẹ̀ tí ì rí wọn kí wọ́n wá sí online. Ẹ jẹ́ kí n máa bá ètò mi lọ síbi gbogbo àwọn nǹkan tèmi náà fẹ́ ṣe lénìí. So lórí ìdá mẹ́wàá yẹn, bóyá tí wọ́n bá padà join wa, wọ́n á bá wa yànnàná lórí ọ̀rọ̀ tí ibi tá a bá dé. So mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà lórí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó ń lọ. Bóyá kí n dẹ̀ fi àwọn kí n má papọ̀ mọ́ eléyìí, kí n padà wá, bóyá mo lè sọ yẹn ní ọ̀la, mo lè sọ yẹn lọ́la, kí n má papọ̀, tàbí mo dẹ̀ padà lè jáde. Mi ì fẹ́ mú fracas mọ́ eléyìí tó wà ńlẹ̀ because mo sì ní àwọn nǹkan kan tó rú mi lójú díẹ̀díẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí a bá ní a nífẹ̀ẹ́ èèyàn dénú, ǹjẹ́ ó yẹ kí ká máa sọ̀rọ̀ àbùkù? Tó bá jẹ́ pé lóòótọ́ mo nífẹ̀ẹ́ lágbájá, ǹjẹ́ ó wá yẹ ká máa mú àwọn ọ̀rọ̀ àbùkù, àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká sọ, ǹjẹ́ ó yẹ ká máa mú bá irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn? Àwọn nǹkan tí mo fẹ́ mú mọ́ ọ̀rọ̀ tí mò ń sọ nìyẹn. Torí ìdí ni wípé nígbà tí ènìyàn bá ní ọmọ lágbájá ni mí, mo lè kú nítorí ẹ̀, mò ń fight fún, mò ń jà fún, tó wá yẹ ká máa fi, okay, a fẹ́ sọ láti ẹnu, but nípa fífi ọwọ́ kọ nǹkan sílẹ̀, a fi ń kọ́ káàkiri lé lórí débi wípé a fi ń sọ̀rọ̀ bú ẹnìyẹn. But àwọn mo máa ń rí nírìí wípé púpọ̀ nínú àwọn ènìyàn wọn kì í rí nǹkan tí àwọn èèyàn bá ṣe, ṣùgbọ́n ẹni tó bá sọ tiẹ̀ jáde ń laráyé máa ń gbámú, òun ni aráyé máa ń bú. But àwọn ènìyàn wọn kì í rí nǹkan tí wọ́n ń sọ kiri ni tó máa mú mi sáré lọ sí ọ̀dọ̀ àwọn kan tí mo rí pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lánàá. Dóò tó bá ṣeé ṣe tí n bá lè sọ̀rọ̀, mo sì máa interview bíi méjì nínú wọn láti béèrè nǹkan kan. Tí ìjà bá dé, tí a bá ń jà, kò yẹ ká tìtorí pé à ń jà, tí àṣírí bá wà lọ́wọ́ wa, ká wá tìtorí wípé ìjà yẹn ṣẹlẹ̀, ẹni tá a ti pè lẹ́ni àpọ́nlé tẹ́lẹ̀ tí a ti ń pọ́nlé, bẹ́ẹ̀ dẹ̀ ní tá a lẹ́ni ọ̀wọ̀ ni, ká wá tìtorí pé ìjà ṣẹlẹ̀, ká wá máa wọ́rú ẹ̀dá bẹ́ẹ̀ nílẹ̀, ká máa sọ̀rọ̀ sírú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn nílẹ̀ gẹ́rẹ́gẹ́. Ǹjọ́ yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ǹjọ́ yẹ kó wáyé? Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí pé fún kí ni ilé ayé tá a wà yìí ó gba jẹ́jẹ́, àti pé ǹjọ́ yẹ kí a máa ba ọjà ara wa jẹ́ torí wípé à ń jà, ká wá máa sọ pé lágbájá ọjà tó ń tà, ọjà yẹn ò dáa, ẹ má ra ọjà lọ́wọ́ rẹ̀, ọjà rẹ̀ ò síyàn. Ẹ̀yin kémi náà, ẹni tó yẹ pé èmi gan ti bá polówó ọjà rí, èmi gan ti sọ̀rọ̀ nípa ọjà ẹ̀ rí, kó wá di pé èmi yẹn gan kí n wá máa bẹ̀rẹ̀ sí ní fi ẹnu ba ọjà ẹni yẹn jẹ́, kí n wá máa lọ sọ pé èmi náà ti ń tarú nǹkan tó ń tà yẹn, ẹ wá rà lọ́dọ̀ mi, Òun rèé, mo ti ń tà á, ẹ má lọ sọ́dọ̀ ẹni yẹn mọ́ nítorí pé ìjà wáyé. Ṣé tí ìjà bá wáyé, tó yẹ ká máa ṣe ìkà fúnra wa, ká máa gbàjẹ lẹ́nu ara wa torí wípé à ń sọ̀rọ̀, torí wípé a fẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ wa, a fẹ́ kí wọ́n kórìíra ẹni yẹn? Ìjà tí wọ́n ti jà léni, ẹni tí wọ́n ti fight fún, ẹni tí o ti pariwo lé lórí, tó o ti sọ̀rọ̀ lé lórí, tó yẹ pé o fẹ́ kú fún, ìwọ gan ti ṣépè, o ti ṣàdúrà láìmọye ìgbà fún àwọn tó bá kórìíra irú ìṣẹ̀dá bẹ́ẹ̀. Ǹjọ́ wá yẹ kí kó wáyé láti sọ wípé kírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So kò yẹ kírú àwọn nǹkan báyìí kó wáyé. Ó ṣeéṣe kó jẹ́ pé bóyá màá padà wá, because mo ní mi ní fẹ́ fi fracas mọ́ ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. So bóyá màá padà wá ní alẹ́ tàbí màá padà wá, because mi ní fẹ́ join ẹ̀ mọ́ eléyìí. Ó dàbí pé daddy ti wà ní on. Daddy, mo rí wọ́n fún mi ní message nísìnyí. Tẹ́ bá ti wà ń bẹ̀, màá fẹ́ kẹ́ ẹ join live broadcasting, sir, broadcast. Màá fẹ́ kẹ́ ẹ join so that màá lè put yín ẹ sí níbí báyìí, sir. Tẹ́ bá ti wọlé, ẹ join mi níbí so that kí n lè join yín, kẹ́ ẹ lè bá wa parí, because àwọn èèyàn ready. Ẹ Sọlá Olódìméjì Saheed, at the tithe is on 10% of your income given to your local church, and many Christian and Jew practice it a part of their faith. Yeah, mo máa bá wa sọ torí mi ò gbóyìnbó bẹ́ẹ̀ ti mọ̀ pé mi ò kàwé, àwọn ni wọ́n bá ń sọ gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́. Daddy, sir, màá fẹ́ kí ẹ join mi padà ní orí live, sir, so that a máa lè. Wọ́n ní data wọn ló tán, wọ́n ti wá láwọn ti lọ bá mi load, wọ́n ti lọ load card mi. So because message wọn, mo rí message wọn nísìn, wọ́n ní data wọn ní message wọn wọlé. I'm doing okay. Alright, sir, can you join me now? Yeah, wọ́n máa join mi nísìn because mo rí i pé wọ́n ní data wọn ni ó tán. Ẹ mọ̀, ẹ má bínú sà, Ọlọ́run á pèsè níbi kíkún inú ẹ̀ lọ́lọ́run ti máa pèsè. Ẹ join mi ní ibí, ẹ wọlé ni, ẹ máa wọlé sórí live. Tẹ́ bá ti wọlé sórí live, màá rí yín so that màá lè add yín pẹ̀lú, so that ẹ máa bá wa. Okay, wọ́n ní "I'm coming, ma, sir, sir." Ẹ̀yin náà ṣe sir, wọ́n ń bọ̀. So lórí ọ̀rọ̀ tí mò ń bá lọ kó tó di pé wọ́n máa dé, mi ì fẹ́ join fracas. Àwọn irú àwọn nǹkan báyìí, ǹjọ́ yẹ kó máa wáyé níbi ẹnu? Ẹ mọ̀ pé wọ́n lẹ́ni tó bá gbàjẹ́ lẹ́nu ènìyàn, wọ́n ló fi ebi pààyàn. Ẹ mọ̀ wípé ẹni tí ẹ pọ̀ ju èèyàn kan lọ, kéèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, márùn-ún tó bá wà lórí ènìyàn kan, ẹ máa fẹ́ gba ènìyàn wọlẹ̀, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ìjà bá wáyé láàárín ara wa, ẹ jọ̀ọ́, èmi kàn máa ń rọ̀ wá ni, kò yẹ ká máa ba ọjà ara wa jẹ́ pé má ra ọjà lágbájá mọ́, má ra ọjà tàmẹ̀dò mọ́, wá lọ máa ra irú eléyìí. Ìwọ tó o ti polówó ọjà yẹn, tó o ti ní hà ọjà yìí kò sẹ́ni tó lẹ́gbẹ̀ẹ́, ọjà yìí ló jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, ọjà báyìí ló jẹ́ kí nǹkan báyìí, mo ra nǹkan báyìí. Ǹjọ́ wá yẹ ká fi ẹnu barú nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́, ká máa ní kò ṣeé ṣe, kó wáyé pé ẹ lọ máa ra ibí? Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ń ṣòwò, kò yẹ ká máa fi ẹnu ba ọjà ara wa jẹ́. Even kódà tí ìbá ti ṣe wípé bóyá a pa ọmọ ara wa, tí ò sí pé bóyá èèyàn pa ọmọ èèyàn bẹ́ẹ̀, àbí ó lo nǹkan yẹn fún èèyàn kan, ẹnìyẹn ó gbòdì lára ẹ̀, ṣùgbọ́n tí ò bá síbẹ̀, ṣùgbọ́n torí Àràbù àti ìjà àti wàhálà, èmi ò rò bó yẹ kí ká múrù nǹkan bẹ́ẹ̀ yẹn ká máa mú mọ́ ìjà tó bá ń ṣẹlẹ̀. Anybody lè rajà ẹ̀ níbi tó bá ti wù ú, ẹni kálukú lè ra nǹkan tó bá wù ú, ibi tẹ́ ẹ bá ti fẹ́ lẹ ti lè ra ọjà yín. And then má ti torí wípé o fẹ́ fi ọ̀tẹ̀ àti ìjà kún kó wá ló fẹ́ máa lọ gba ọjà lẹ́ni tó ti bá pópó fẹ́ jẹ́ kẹ́nìyẹn ronú, àbí pé ẹ bóyá ó lè wà depressed, ẹni tí bá ti rí pé mo ti ń gba ọjà níbí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí kò bá gbọ́jà fún ẹ mọ́, tàbí tí wọ́n fúnra rẹ tó ò bá ta ọjà mọ́, tàbí tó ò fẹ́ bá ìṣẹ̀dá bẹ́ẹ̀ ṣe, ìyẹn ò míì pé wàá wá lọ gba ọjà níbòmíì, wàá máa fi entice ẹ̀.
No, kò, is not done. Kò dáa tó ká wá máa fi ẹnu ba ọjà ẹni yẹn jẹ́. Kó dẹ̀ jẹ́ pé o máa ní ẹni tí mo nífẹ̀ẹ́, mo máa nífẹ̀ẹ́ ẹni yìí o, ìfẹ́ ẹni yìí máa dùn mọ́ mi, ṣùgbọ́n kán máa comment sí abẹ́ show ẹ, kán máa fi embarrass ẹni yẹn, kán máa pè láwọn oríṣiríṣi orúkọ. Bẹ́ẹ̀ dẹ̀ ní lórí show tiwọn, wọn ò lè bú ẹ ní bùkúbù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ok, ẹ jẹ́ ká sọ báyìí, tó bá yẹ pé ìyá tó bí ẹ lọ́mọ ló wúrú wà yẹn sí ẹ, ṣé wàá ní pé kí wọ́n bá ìyá ẹ ra ọjà ẹ̀ mọ́ ni? Àbí wàá ní pé à ìyá o, ẹ kórí ibú yín, ẹ wọ gbólọ, ẹ lọ kúkú ìyà, pé wàá ní kí ìyá ẹ lọ kú ni, àbí wàá sọ ìyá ẹ ló kọ? Mò ń rí mi ní mi àníyá aláṣejù, ìmí àní kinní kan. Lóòótọ́, òǹkálùkù ló ní opinion rẹ̀ sí nǹkan tó bá fẹ́. Tí wọn bá bẹ́ẹ̀ gbìjà èèyàn kan tàbí tí kò bá wáyé, àtonílé àtàlejò àtọmọdé àtàgbà pátápátá ni mo kó papọ̀. Ẹ má jẹ́ ká máa fi ẹnu ba ọjà ara wa jẹ́ mọ́. Tí ìjà bá wáyé, ìyẹn ò míì pé ká sọ pé ẹ má rajà ẹ̀ mọ́, ẹ má rajà ẹ̀ mọ́. Lóòótọ́, o lè ní customer tiẹ̀, kó o ní return customer tiẹ̀, kó o ti lẹ́ni tó ń bẹ́ẹ̀ rajà tiẹ̀. At the same times, ẹ nídìí láti máa fi ẹnu ba ọjà ara yín jẹ́ wípé mo ti léèyàn, mo ti mọ̀yàn. Nǹkan kéèyàn máa fẹnu ba ọjà èèyàn jẹ́, ó máa affect èèyàn láwọn apá ibì kan. Ó máa kò sí ni a ní lè sọ síta, ó sì máa affect. Ẹ jẹ́ ká fi ọjà sílẹ̀ torí ibi tó ní kálukú ti ń róúnjẹ tiẹ̀ nìyẹn. Tá a bá fẹ́ búra wa, ẹ búra yín. And then àwọn tán máa ń gbé picture tó yẹ pé ọmọ ló máa ṣẹ̀, bàbá, ìyá, ẹbí lẹ máa máa gbé, tẹ máa máa ṣépè fún, tẹ máa máa bully, which is not good. Kò rọrùn, kò dẹ̀ da rárá. Ẹni tó bá ṣẹ̀yìn ni kẹ́ ẹ bá wí. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa wá background kiri. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń wá background kiri yìí, ẹ̀yin gangan gangan, background everybody yín kò ṣe kò sán náná tó tá a bá wá díẹ̀. Ẹ kálukú ẹ bá ń gbọ́ ẹ ládò, kí la lè pè náà ní ẹ sùn kan nìkan gbé níyì sùn. Ẹ mọ̀ pé àwọn sùn tó ó máa ń ga yẹn, ó gbé ń ga ni, ó máa ń gbé níyì lápúlóhùn pé sọmídọ̀gá ẹ sọmọdọ̀bọ, ó sọmídọ̀gá ni. So bó ṣe jẹ́ nìyẹn, a lè tó pé a ti dé ìlú òyìnbó, ká láwa náà ti lówó lọ́wọ́, ká wá ní change díẹ̀ ti wà nú àkáǹtì wa, àti ní kinní kan, ká wá máa jẹ́ káwọn òbí wa tí wọn ò mọ̀, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹbí kẹ́bí, àwọn ọmọ ọlọ́mọ àbáwọn àǹtí tí wọ́n wà nílé, àwọn ìyá oníyàá tí wọn ò mọ̀ kankan nípa wàhálà tó ń ṣẹlẹ̀, kó wá jẹ́ pé òun la máa máa mú wọ fracas, tá máa máa ní kán máa ṣépè fún, kán máa bú. Irú àwọn nǹkan yìí kò dáa tó. A sì máa sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀. Ó possible kí n bá padà wá. Mi ò mọ nǹkan tí ó ń ṣe daddy, because is this is 4 p.m. 6 pray time. Sorry, yeah, mo ti ń try láti pè wọ́n, wọ́n láwọn ń bọ̀. At least ó yẹ kí wọ́n join mi. Ẹ jọ̀ọ́, ẹ join wa sà, àti pé 10 ti ẹ 9 ti lù ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ wọlé. Even mo fẹ́ pe Sister Moronfayo náà kẹ́ lè bá mi pray fún wọn papọ̀. So ìyá àjọdà. Ó dàbí pé daddy ti wà ní online. No, ẹ wá sí, ẹ join sir, ẹ wọlé sí orí live, bóyá kí ẹ bá mi comment tàbí kí ẹ bá mi ṣe nǹkan kan, daddy, so that. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ ká jọ pa ẹnu papọ̀ láti lè bá wa ṣe prayer fún sister wa kan tí wọ́n strong lọ́wọ́lọ́wọ́.
So that wọ́n á lè bá mi ṣe prayer yẹn fún wọn. Though time tó yẹ ká ṣe, a ṣe àti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, but torí pé mo wà ní on live and then torí àwọn ènìyàn káwọn náà lè bá mi fi ẹnu àdúrà, gbogbo wa ká lè gbàdúrà fún wọn papọ̀. So ni mo ṣe wò pé kí n join wọn, kí everybody wọ́n wà ní ibí báyìí. Mo ti ń add wọn padà wá sí orí live video. Wọ́n wà connect sir.
Ẹ má bínú, ẹ nẹ́tíwọ̀kì yẹn ni ò dá ń bí báyìí. A ṣe ń gbìyànjú ẹ̀ láti settle case yẹn. Ẹ má bínú. Hello?
Mo ń bọ̀, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín, a sì máa ṣe ní, mo ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ ìdá mẹ́wàá yẹn lọ káwọn èèyàn máa gbọ́ so that kí n sáré bá wọn màmá ẹ̀ chat. Ẹ máa sọ̀rọ̀ ìdá mẹ́wàá yẹn because wọn tí ì parí ń bẹ̀.
Ah, ibi tí mo sọ̀rọ̀ yẹn dé ni pé àwọn wo ni ó lẹ́tọ̀ọ́ láti gba ìdá mẹ́wàá? Ó di dandan kí ènìyàn san ìdá mẹ́wàá torí pé àṣẹ Ọlọ́run ni láti gba ìdá mẹ́wàá, but lóde òní àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò tí ì ju tí wọ́n tó yẹ kí wọ́n sì máa ṣiṣẹ́ ara.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ o. Ṣé nẹ́tíwọ́ọ̀kì yín tún ti ń ṣe ni? Mò ń connect wọn lọ́wọ́. Mò ń connect wọn lọ́wọ́ because 9. Ẹ wò, so mo rí wípé bóyá nẹ́tíwọ́ọ̀kì yìí ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lénìí, kò fẹ́ kó sọ̀rọ̀ tán, so mi ní fẹ́ kí n lè dáhùn èèyàn dúró lọ títí. Nẹ́tíwọ́ọ̀kì yìí ò ṣe, mo ti ń connect wọn padà but kò wọlé. Mo gbìyànjú ẹ̀ pé bóyá mo lè join wọn bí báyìí, but nẹ́tíwọ́ọ̀kì ni mò ń wò. Jẹ́ kí n pe ẹni yìí because mo ń try láti, mo ń gbìyànjú láti pè. Sorry, mi ì mọ ẹni tó tún máa join sí. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò, wọ́n máa fẹ́ drop mi because fóònù eléyìí ó yẹ kí n rí, nẹ́tíwọ́ọ̀kì yẹn ò dáa.
Network bíbá ẹ. Ẹ jẹ́ kémi join wọn so that èmi máa mo máa drop. Ẹ má bínú. Ah! Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú jàre. Mo sáré ní pé kí n pe àwọn tó ń fẹ́ ṣe prayer yẹn ni, but mo try láti pe bàbá, bàbá ò sí wọn wà available. Mi ì rí nǹkan tó ṣe wọ́n, mi ì mọ ohun tó ṣẹlẹ̀. Kì í ṣe ó yẹ pé network wọn ni. Yeah, network wọn ni kò wà available because mo pè wọ́n sìn, network wọn ò dáa, kò kí ṣe nǹkan kan míì, network ni ò dáa. So bóyá ẹ jẹ́ kí n round up ń bì báyìí because a ní prayer kan tí mo fẹ́ ṣe ní 9:10. Mo ti fọkàn sí pé bóyá wọ́n máa wà available ní so that wọ́n á lè pray fún everybody, wọ́n á lè gbàdúrà fún. Ó ṣeé ṣe ká tún padà wá ní ìgbà míì tó bá ti di pé time wà, màá gbé wọn wá láti fi lè ṣe àdúrà fún gbogbo wa. Àdúrà gbogbo wa ni ó gbà o. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ ṣé tẹ́ bá mi, ẹ kú ìkàlẹ̀, àbí kí ni mi lè pè yín? Ìkú ìkàlẹ̀ bí ìǹde wa. Ẹ ṣeun gan ni. Ẹ sámọ̀, ọmọ adé ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, adé ọmọ adé, ẹ òròlù yìí ní ọmọ onífún adé. A máa padà tún gbé wọn wá nígbà míì so that wọ́n á lè bá wa sọ̀rọ̀ dáadáa lórí ìdá mẹ́wàá, tàbí tí wọ́n bá fi ṣe prógráàmù wọn, wọ́n á lè màá lè join everybody mọ́. Mo ti gbìyànjú àti pè wọ́n, but network wọn kò mú yes yes dání. Network wọn ò mú yes yes yẹn, kò mú dání. Ṣé ẹ ti gbọ́ mà? Ẹ má bínú mà, ẹ má bínú ẹ̀yin èèyàn mi pé mi ò ní lè parí àwọn ìbéèrè yẹn because mi ò kì í ṣẹjọ́ tèmi náà, network tiwọn ni. Ẹ sáà mọ̀, data ni wọ́n ń lò. Èmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀, data lèmi náà ń lò. So mi ì lo wifi débi tí màá ní free data ni mò ń lò. Mi ì lo free data, mò ń subscribe. Gbogbo show mi pátá mo máa ń subscribe ni, so kí n tó lè ṣe. So but mo mọ̀ pé Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́, ó dẹ̀ máa gbàdúrà fún gbogbo wa, àdúrà wa dẹ̀ máa gbà lórúkọ Jésù. Bá a dẹ̀ ṣe ń lọ lénìí, a máa lọ sínú ògo, a ní lọ sínú wàhálà, a dẹ̀ ní lọ sínú ẹjọ́, a ní lọ sínú ìdààmú àti ẹkún. Ayọ̀ la máa bá lé, ìrèdè la máa bá lé lórúkọ Jésù. Wọn ò sí ní online. Yes, mo ti rí i pé wọ́n ti kúrò online pátápátápátá. Mi ò mọ̀ bóyá subscribe wọn ni ò dẹ̀ tí tó wọ́n láwọn ẹ̀sìn wọ́n láwọn ti lọ load data mi, but kò wọlé, bóyá kò wọlé, mi mọ̀ bóyá nǹkan tó cause ẹ̀ nìyẹn. So a máa tún máa fi àdàgbé ètò rọ̀ sí ìgbà míì. Mo kí ẹ̀yin èèyàn mi pé ẹ ṣé gan, ẹ ṣé o, ó dàbọ̀ o.